Gbogbo ilé ni mo kí o. Ẹ̀hẹ́n, ó ṣẹ̀ṣẹ̀ wá òkè báyìí. Mo kí gbogbo ilé. Ṣe dáadáa ní gbogbo wa wà? Mo fẹ́ give necessary things ni ló yẹ kí n wá sí live ní ọwọ́ alẹ́ yìí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé nǹkan tó bá necessary lèmi máa ń sábà dá sí tèmi. Nǹkan tó bá wà important ni mo máa ń sábà dá sí. Kọ́lọ́hun Ọba má jẹ́ kí àwa bẹ̀rẹ̀ sí ń ṣe wrong thing. Ó normal. Happy weekend. Gbogbo bí tẹ́ bá ti ń wò mí, ẹ káalẹ́, ẹ káàsán, ẹ káàárọ̀, because oríṣiríṣi lọ́lọ́run dáyé. Ọlọ́run ṣàkọ̀dáyé di gbogbo ẹ̀ balance. Ọlọ́run á máa ṣàánú wa. Now, kí ni nǹkan tó wà important tí mo fẹ́ sọ ní gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? Nípa July 1st ni. Nípa July 1st ló yẹ kí èmi Saheed Ire wá ní alẹ́ yìí. Ẹ̀yin náà mọ̀ pé gbangba làṣà tèmi máa ń ta. Mi ò dẹ̀ kí n ṣe nǹkan tí ò necessary. Nǹkan tó bá wà important lèmi máa ń bá wọn yọjú sí, nítorí pé a ní gbàgbé ọjọ́ yẹn, a ní gbàgbé ọjọ́ yẹn, a gbọ́dọ̀ gbàgbé ọjọ́ má ní gbàgbé ni. Actually, ó yẹ kí n ti message Olóyè Sunday Ìgbòho Májàsọ́lá pé, "Bàbá mi, mo fẹ́ ṣe nǹkan báyìí o." Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ mí pé màá ṣe ni, mo dẹ̀ kò dẹ̀ sí nǹkan láyé tó lè dá dúró. Màá ṣe, màá ṣe bógo ṣe ń jẹ́ tọlọ́hun. A kọ̀ yàtọ̀ sí ti last year ni lórí ọ̀rọ̀ July 1st, lóyún ọjọ́ tí wọ́n attack Olóyè Sunday Ìgbòho Májàsọ́lá. Èdè ní June 1st. Àkọ́kọ́ ṣe program mi rèé lórí ẹ̀. Ó ti yẹ kí n ṣe láti May, that's last month, but ẹ mọ̀ pé tẹ́yìn náà bá rí ẹ rí pé mò ń ṣe ilé mi. Mo Ọlọ́run ti bá mi yọrí ẹ̀ láyọ̀. Àmọ́ tí n bá ṣe lásìkò yẹn, gbogbo wa kọ́ lọkàn wa mọ́, gbogbo wa dẹ̀ kọ́ lọkàn wa dọ̀tí. Ìdí nìyẹn tí mo fi kọ́kọ́ dá dúró tí mi sọ́n time yẹn, tó fi wá jẹ́ pé ìgbà tí mo ṣe tán láti tiẹ̀ ti lè tún free láti rìnrìn àjò, because time yẹn náà, ó possible kí n bá free láti rìnrìn àjò, but now mo ti lè rìnrìn àjò. Mo dẹ̀ ṣetán láti ṣe ẹ̀tọ́. Mo fẹ́ kí gbogbo wa ṣetán láti ṣe ẹ̀tọ́ wa lórí wọn. Ẹ má jẹ́ ká gbàgbé pé July 1st ni wọ́n dá ẹ̀mí bọ̀dá mi Saheed Àdùgán légbodò nígbà tí àwọn DSS tí wọ́n wá sí ilé Olóyè Májàsọ́lá, nípa pé Olóyè Sunday Ìgbòho ní kó má pa wá mọ́, kó má fẹ̀mí wa ṣòfò. Ẹ̀mí ọmọ Yorùbá kì í ṣẹ̀mí búrẹ́dì, kì í ṣẹ̀mí ata, kì í ṣẹ̀mí àgbò tí wọ́n fi ń ṣèràpadà. Ẹ̀mí èèyàn ni, èèyàn ni wá. Ìran Yorùbá kì í ṣèran ẹranko. Ló bá di gbàgbós, ó jẹ́ kí àsìkò Buhari jẹ́ ká mọrú àwọn èèyàn tí Fúlàní jẹ́ dáadáa. Àsìkò Yorùbá jẹ́ kí a mọrú èèyàn tí ẹ̀dá tí Fúlàní jẹ́ dáadáa. Ọlọ́run má jẹ́ kí Yorùbá ṣe àlejò gbà. Àmọ́ tí ò bá sí ọwọ́ onílé níbẹ̀, àlejò ó hàdí fàlejò kó tó mọ̀lú. Àmọ́ ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀. Gbogbo ọmọ Yorùbá pátápátá nílé lóko, ní gbogbo etí tó bá máa gbọ́ program mi, mo kọ̀ ṣe é lọ́rọ̀ ara mi pé July 1st tí wọ́n pa bàbá mi Saheed Àdùgán, tí wọ́n dẹ̀ pa Àfa Fatai, lẹ́yìn ìyẹn ni àwọn náà sọ pé àwọn auxiliary gbé ọ̀rọ̀ union wá sí junction Olóyè Sunday Igboho, tí wọ́n fi pa arákùnrin kan tí ó ń jẹ́ Kòkòrò àti èèyàn kan tí mi ò rántí. Mo wá wò ó pé à ní gbàgbé èèwọ̀, a lè gbàgbé irú ẹ̀, wọn kì í gbàgbé irú ẹ̀. Lóòótọ́, a máa ń ṣe hello sí àwọn family wọn ní ordinary day, but ṣe rí particular the July 1st that we are talking about is very very important ká máa celebrate ẹ̀ fún wọn, ká máa remember àwọn tó jẹ́ olóògbé yìí. Lèmi Saheed Ire fi wá gbé kalẹ̀ pé okay, ní mímáa remember àwọn olóògbé yìí, kí ni ó necessary? Mo bẹ̀rẹ̀ ní last year, ká tiẹ̀ gbà pé mo fẹ́ try ẹ̀ ní last 2 years, àmọ́ mo wò pé mo ní àwọn bàbá tó jù mí lọ Ní programmer tó ń pè ní Yorùbá Nation Agitators, pé bí a máa tiẹ̀ ríyàn tó máa sọ̀rọ̀ sí. Àmọ́ mo wá rí i pé kò sẹ́ni tó mention statement yẹn lọ deep. Lèmi ṣe wá wò pé tọ̀, èmi kékeré àárín yín, èmi small yàrá àárín yín, máa máa ṣe lọ́dọọdún fún àwọn family olóògbé yìí, family bọ̀dá Saheed Àdògán, family Àfa Fatai. Ká dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé Ọlọ́run ti bá wa kó olóyè Sunday Ìgbòho Májàsọ́lá yọ kúrò nínú ewu. Bàbá ò sí ní remand mọ́, bàbá ò sí ní àtìmọ́lé mọ́. Ọ̀tá ò rí wọn yọ̀, torí bí ọ̀tá ṣe rò pé ó máa rí kọ́ ni ó padà rí. Ibi tí ọ̀tá fojú sí, ọkàn ò gbabẹ̀, nítorí púpọ̀ nínú àwọn òṣèkáyé náà ti rò pé olóyè Sunday Ìgbòho ò ní dé mọ́. Ẹ̀ wọ́n ti rò pé wọn ò ní dé mọ́ ni. Ó nínú rẹ̀ ò dẹ̀ ní jì sípò ìkà, nítorí pé ṣèbó sọ pé kó má fẹ̀jẹ̀ Yorùbá ṣan ṣan rọ́bà mọ́ ni, ṣèbó ní kó má fẹ̀jẹ̀ Yorùbá rọ́pò màálùú mọ́ ni. Kí ló wá ṣe tó ti jẹ̀bi? Kí ló wá ṣe? Bá jẹ́ pé àti ẹ̀wá ráwọn tó sọ pé àwọn gbọ́n ju olóyè Sunday Ìgbòho kan tiẹ̀ wá bọ́ síwájú, wọn bọ́ síwájú, kò ṣe kò ṣe kò jolúre ṣe, complain lọ lórí ara wọn tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló fi jẹ̀bi nípa pé ó ní kó má pa wá, tó wá di nǹkan tán wá lọ bọ́ńbà àwọn mọ́lé? Mo kí yín, Mr Kasali Babájídé Larry, mo kí gbogbo yín, gbogbo ẹ̀yin tẹ́ bá máa comment pátápátá, mo kí yín. Mi ò ní fẹ́ kí program yìí tó one hour kí n tó parí ẹ̀. Mo ní láti ṣe nǹkan tí mo fẹ́ ṣe kíákíá, sódà gbogbo yín náà ẹ lè fi sí under comment section. Ẹni tó bá ní àbá, ẹni tó bá ní àmọ̀ràn, ẹni tó bá ní nǹkan tó fẹ́ ṣe náà, á lè fi sí under comment section pé, "Saheed, o ò ṣe já ṣe báyìí, o ò ṣe já ṣe báyìí." Torí mo kàn jókòó, mo da pèrò ẹni bọ̀, mo rí i pé ní last year, ọdún tó kọjá, Ọlọ́run bá mi yọrí ẹ̀ láyọ̀. Mo rí ṣe débi wípé ọmọ àfáàfàtáì ẹ̀ mọ́mì wa kan ní kí n ra generator fún tó máa fi ṣe iṣẹ́ battery charger tí ó lóun kọ́. Ó dẹ̀ wà successful ní last year. Mo délé bàbá mi Saheed Àdògán, mo dẹ̀ rí pé mo délé, mo wà lọ́dọ̀ ìyàwó ẹ̀. Tẹ́ bá rántí last year program, èmi àti bọ̀dá Wisdom àti ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló dìgbà bí mo yẹ wọnú Òṣogbo làwọn èèyàn ti tẹ̀lé mi. Kódà àwọn tó jẹ́ ọmọ security bàbá mi olóyè Sunday Ìgbòho, ọwọ́ wọn ni mo dé sí bí mo ṣe dé Òṣogbo pé, ah, ìkankan ò gbọ́dọ̀ ṣe ọmọ yìí, ẹjá tẹ̀lé. Wọ́n dẹ̀ tẹ̀lé mi, wọ́n tẹ̀lé mi tán tí mo fi padà. Ó jẹ́ kí n mọ̀ yí pé ẹ olóyè Sunday Ìgbòho, wọn ò kó ọ̀rọ̀ mi kéré. Olóyè Sunday Ìgbòho, lóòótọ́ mi kì í sọ fún wọn kí n tó ṣe nǹkan, àmọ́ mo máa ń bára mi nípò pé tí n bá ṣe nǹkan yẹn, wọn kì í dá mi lẹ́bi. Tí n bá ṣe nǹkan yẹn, wọ́n máa ń ṣe àdúrà fún mi ni. Tí n bá ṣe nǹkan yẹn, wọ́n máa ń dúpẹ́ lọ́wọ́ mi ni. Tí n bá ṣe nǹkan yẹn, wọ́n máa ń proud of me ni. Ẹ ó jẹ́ kí n mọ̀ pé mi ò ṣe mistake, whatever gbogbo nǹkan tí mo ti ṣe pátápátá nínú Yorùbá Nation. So July 1st ni mo tún fẹ́ ṣe yìí, ló tún délẹ̀ yìí. Gbogbo wa pátápátá, lẹ́ni tó bá wà láyé, Ọlọ́run kò ní já bọ́jọ́ ọlọ́jọ́ lọ, a ní sọnù. Olórí ilé wa kò ní bọ́jọ́ ọlọ́jọ́ lọ, kò ní kú bájá ṣe ń kú. Ni mo fi wá jáde yìí pé tọ́, July 1st yìí a tún gbọ́dọ̀ ṣe é, but ó máa yàtọ̀ sí ti last year, nítorí ti ọdún tó lọ, mo rántí pé a ṣe, mo request fún frame, mo request. Mr Busari, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń comment, mo kí yín. Mo rí pé mo request fún frame, pé ẹni tó bá lè ṣe frame. Àwọn kan ṣe frame, wọ́n send ẹ̀ sí mi. Àwọn kan fún mi lówó pé kí n lọ ṣe frame. Mo dẹ̀ ṣe frame yẹn bó ṣe ní kí n ṣe, bó ṣe tẹ́ wọn lọ́rùn sí. Mo kó lọlé olóyè Sunday Ìgbòho. Tẹ́ ẹ̀ bá gbàgbé pé ó súnmọ́ iléyà last year ni mo fi opportunity gba donation fún àwọn security tó wà nílé. Àmọ́ ó possible kí n dé ọ̀dọ̀ security náà ní ọdún yìí. Ó dé, ó possible, ó possible. Àmọ́ àwọn tó sì kọ́kọ́ wà genuine important ní ilé bàbá mi Saheed Àdògán. Ẹ jẹ́ ká lọ kí wọn, ẹ jẹ́ ká lọ ṣe wọ́n pẹ̀lẹ́, ẹ jẹ́ ká lọ kí wọn kú ọjọ́ mẹ́ta, ẹ jẹ́ ká yọjú sí wọn kán lè mọ̀ yí pé ìran Yorùbá, a kì í ṣe abáramóore jẹ. Ìran Yorùbá, a kì í ṣe, wọ́n sọ pé bí ń pa wọ́n o.
Kò tí ì sẹ́ni tó message wa nínú wọn pé ẹ oúnjẹ àárọ̀ làwọn ò tí ì rí jẹ. Ìwọ̀n irú ẹ̀ ò ṣẹlẹ̀ o. Ọlọ́run kò dẹ̀ ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀. Oore làwọn tó jì sọ́fìn nǹkan tá à ń sọ yìí, oore ni wọ́n ṣe. Àmọ́ àwa náà gbọ́dọ̀ jẹ́ kán máa mọ̀ every year bí ìjọba ṣe ń ṣe June 12 fún ọmọ ìyá títí wọn, àwa náà gbọ́dọ̀ máa ṣe. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba pé Olóyè Sunday Ìgbòho májà sọ́lá wọn ò bá ọjọ́ ọlọ́jọ́ lọ. A fi àsìkò yìí pè tàn nǹkan tí kódà tó bá jẹ́ pé ó rí bẹ́ẹ̀ náà ni nǹkan tí àwọn ọlọ́tẹ̀, ìkà, olórí burúkú, ọ̀dàlẹ̀ èèyàn, nǹkan tí wọ́n máa sọ náà ni pé ṣé kò tán, torí àwa náà rí sample àrà tí wọ́n dá náà lójú ayé wọn láti bà wọ́n lórúkọ jẹ́ pẹ̀lú irọ́ oríṣiríṣi. Àmọ́ kàkà kan mọ́ lóore jì sípò ìkà ńkọ́, wọ́n á máa mórí bọ́ ni. Ẹ dákun, gbogbo ilé, ẹ bá mi share program yìí, ẹ bá mi support page mi, because mi ti ẹ understand nǹkan tó ṣe lẹ́nu ijọ́ mẹ́ta. Àmọ́ mo mọ̀ pé láyọ̀ náà ni. Tó bá di ọjọ́ Monday, màá ṣí page ilẹ̀ lóríṣiríṣi. Mo mọ̀ mọ̀ ń lo page Saheed Ire inú kan láti ṣe program ní for now. Tó bá fi máa di ọjọ́ Monday, màá tú kẹ̀kẹ́ ọ̀rọ̀ sílẹ̀. Àmọ́ nǹkan tó necessary ni pé kí n wá kọ́kọ́ sọ fún gbogbo ayé pé èmi Saheed Ire mo mú out awareness wá lórí ọ̀rọ̀. Mo kí yín, bàbá mi, gbogbo ẹ̀yin tẹ́ ń kọ́ mẹ́, bàbá mi Yusuf Adex Olúmídé Ayọ̀délé, ó ní good talk, ire gbangba. Yes, bí mo ṣe máa ṣe nìyẹn, màá dẹ̀ ṣe é yọrí. Mi ò ṣe tọdún tó lọ tì, mo ṣe yọrí. Káti ẹ̀ gbà pé èmi náà fara gbánú ẹ̀, mi ò kí ẹ̀ ṣe rí transport bí màá ṣe lọ sóṣogbo, lọ sí Ìbàdàn, lọ sí Mòwe Ìbàfò. Mi tí mọ́lé kòkòrò, mi tí mọ́lé kòkòrò. Transfer ni mo ṣe sí wọn ní last year. Transfer ni mo ṣe sí wọn ní last year. Mi ò lọ lé wọn, àmọ́ mo lọ sílé bàbá mi Àdùgán, mo dẹ̀ lọ sílé Àfàfàtáì. Àmọ́ kí ló jẹ́ kí n ṣe program yìí ni pé ìyà kan ń jẹ wọ́n nílé Àfàfàtáì, ìyà network ni. Ṣé ẹ mọ̀ pé normal normal, yàtọ̀ sí nǹkan tá a bá rí kó lọ, ó yẹ kí n débẹ̀, kí n bọ́ sí live, kí n jẹ́ kí àmì bàbá mi Asu Lukman, ó yẹ kí n débẹ̀, kí n bọ́ sí live bí mo yẹ ṣe ti ilé bàbá mi Saheed Àdògán pé mo ti wà ń bẹ̀ o, ó dáa o, ẹ yẹ ká donate nǹkan báyìí. Gbogbo ayé dẹ̀, àwọn èèyàn dẹ̀ turn up, wọ́n turn up sí ìyàwó Mr Saheed Àdògán. Àmọ́ mi ò ráyè délé màmá wọn láti ṣe wọ́n pẹ̀lẹ́. Mi ì ráyè délé màmá wọn, mi ì ráyè délé màmá wọn, mi ì ráyè yọjú sí màmá wọn, mi ì ráyè rí màmá wọn dèní tí mo ń sọ̀rọ̀ yìí. Bọ́lọ̀ ń ṣe kọ́ ti last year nìyẹn, because ó dàbí pé last year yẹn jẹ́ ń sọ yìí pé ó bá everybody ní òjijì. Mr Promise Jacob, wọ́n ní I should send my number. Nọ́mbà mi wà lórí péjì mi. Nọ́mbà mi náà ni gbogbo ẹ̀yin tẹ́ ń scared láti pe nọ́mbà tó wà lórí péjì yẹn is my number. That's my WhatsApp number. Mi ò kàn kí ń gba direct call ni. Mo máa ń gba WhatsApp call, mo máa ń gba WhatsApp voice notes, mo máa ń gba WhatsApp. Nọ́mbà mi náà ni 08069176101. Only WhatsApp nọ́mbà mi náà ni. Tí n bá Ridwan ọmọ àfàfàtáì, má tí ì pè mí. Ọmọ àfàfàtáì náà ló ń pè mí, bóyá ó ń wo program mi lọ́wọ́. Má tí ì pè mí, títí yín náà ni mò ń ṣe. Má tí ì pè mí, dákun, ní sùúrù díẹ̀ níwọ̀nba. So network kò fi gbogbo ara dá nílé àfàfàtáì lọ títí láti wá sí live program. Ọmọ àfàfàtáì, dákun, tó bá ń wò mí, má call mi for now, pè mí lẹ́yìn. I'm always call that number but it's not going. Ah, bóyá ẹ ti pè mí direct tí mo ti block ẹ̀. Tí nọ́mbà bá ti pè mí direct nígbà méjì, mo máa block ẹ̀ ní. Ìdí ni wípé ó lè affect business mi. Mo máa ń sábà always have communication pẹ̀lú WhatsApp call. Ẹ̀yin tẹ́ dẹ̀ wà important náà lẹ máa ń sábà pè mí. Ẹ mọ̀ pé mi kì í gbé call wèrè, mi dẹ̀ kì í bá wèrè rojọ́. Ẹni tí bá ti rí voice ẹ̀, bá ti rí pé nǹkan tẹ́ni wá ṣe ó necessary, máa respond sí.
But tí bá ti ń gbọ́ ẹ̀ kú ọjọ́ mẹ́ta, how is your family? Kí ló kàn yín pẹ̀lú family mi? Ọ̀gá, go straight to point, no time. Ẹ má bínú o, mo tún fẹ́ máa gbé wà mí yọ. Ẹ má bínú, ẹ ṣáà máa bá mi manage ẹ̀. So mo jẹ́ nìkan tó yẹ kí mo máa ń like tí bá fẹ́ bá yín sọ̀rọ̀ kí n go straight to point. Mi like máa lọ bí lọ bí lọ bí lọ bí lọ. So July 1st á ṣe o. Bógo ẹni ní this is number, right? Yes. Bó dà pẹ́ nìyẹn ló message mi yẹn. That's my number. Ó wà lórí page mi, ó wà ní everywhere, but nọ́mbà kan ṣoṣo yẹn náà ni mò ń lò online. So ẹ jẹ́ kí gbogbo wa fọwọ́sowọ́pọ̀ báyìí láti lọ kí àwọn family yẹn ní July, before the July 1st. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní máa fi ṣe concert ni, wípé màá ṣe concert lóṣogbo, màá ṣe ní Lagos, but èmi náà rí bí situation country ṣe rí for now. Kì í ṣe gbogbo èèyàn lórí bákan náà. Ààrẹ ni tó yẹ pé ó wà capable láti ná 10 million, ààrẹ ni tó wà capable láti ná 1 million, bẹ́ẹ̀ dẹ̀ la dẹ̀ rẹ́ni tí ó wà capable láti ná ₦500. Ìka ò rí bákan. Bẹ́ẹ̀ la rẹ́ni tí ó wà capable láti ná ₦1,000. So Ọlọ́run ló dáyé bẹ́ẹ̀. Tẹ́ bá wo ìka yìí, kò dọ́gba, ìka yìí kò the same. Ẹlòmíì tí bá pè polówó ọjà mi gbà mí, ẹlòmíì máa bínú pa ó dẹ̀ ta tiwa. Ìwọ ló máa yọjú bí a mo lè ṣe tiẹ̀, but má expect pé màá kó gbogbo ẹ̀ papọ̀. Rárá, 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 because àwọn tí mo ń bá rìn, tí mo ń bá tò, tó jọ̀rẹ́ mi, ojú yẹn, level yẹn lèmi fi ń ṣe nǹkan gbà mí. Ẹlòmíì tí ò wá tó category wa máa wò bí ìgbéraga náà. Kì í ṣe ìgbéraga, kì í ṣe ìgbéraga. Ẹ jẹ́ ká try láti understand ara wa ni. Ẹni téèyàn bá ń bá rìn lèèyàn máa ń kọ́ṣe. Ẹ gbàgbé bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jẹ́ ká ṣe July 1st, ẹ jẹ́ ká fi pọ́n àwọn ẹbí ilé pé àgbàgbé wọn. Màá wá fi opportunity yìí tún dúpẹ́ o, torí mo mọ̀ ẹ́ pé gbogbo wa pátápátá la máa rí fídíò yìí o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fà àwọn ẹbí yẹn lẹ̀. Àtìgbà July 1st ni, àtìgbà September ni, àtìgbà January ni, àwọn kan ń bẹ ẹ̀. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run kò ní jẹ́ kẹ́ ẹ fi aburú gbà á láyé yín. Ọlọ́run ọba kò ní jẹ́ kí ẹ fi aburú gbà á. Àwọn kan wà, àwọn kan wà o. Tá a bá ń sùn ká sòótọ́ ọ̀rọ̀ o. Àwọn kan wà tán fi àwọn ẹbí yẹn lẹ̀ o. Lẹ́ni time ẹni, àwọn kan ló ń sanwó school ọmọ bàbá mi Saheed Àdùgán o. Àwọn kan ní sanwó school ọmọ àfàfà táyì o. Èmi ò fi gbogbo ara mọ̀ wọ́n torí wọ́n ṣàlàyé fún mi o. Ọlọ́run mọ̀ yín o. Ṣé wá rí mímọ̀ tọ́lọ́run mọ̀ yín yẹn? Ọlọ́run ti ṣe yín lẹ́ni tó ní àìní ní mọ́. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí láéláé. Aṣáájú Ògúnlẹ́yẹ, ọmọ ìyá mi, báwo níṣẹ́? Aṣáájú Ògúnlẹ́yẹ bíríkìlà ni o. Ẹ jọ̀ọ́, ẹ dákun o, ẹ mọ̀ bá mi gbé contract fún o, màá fìyẹn polówó ọjà rẹ. Bíríkìlà ni, mo mọ̀ ọ́ dáadáa. Kò kàn mọ̀ pé mo mọ̀ ọ́ ni. Ó rìn lọ lẹ́yìn mi báyìí, mo sì ń wò ó lọ́ọ̀kan. Tó bá yẹ pé ẹni tó ti ṣàìdá sí mi bí ó ṣe gba nǹkan látẹ̀yìn wá nìyẹn. Mò ń wò lọ́jọ́ náà lọ́hùn lọ́nà Ogun State, àmọ́ kò mọ̀ pé mo rí òun. Mo like ẹ̀, mo sì rẹ́rìn, mo wá nà ká sí lọ́ọ̀kan, mo ṣe àdúrà fún un. Aṣáájú Ògúnlẹ́yẹ, bó ṣe jẹ́ nìyẹn. Òun ló fi di pé téèyàn mi bá bú mi lọ́nláìn tí máa ní má jẹ́ reason máa ta ẹ̀ máa mú ẹ nígboro. Mo wà ló on the road 24 24 hours lèmi wà on the road, torí ẹ mọ̀ pé mo máa ń deliver iṣẹ́ káàkiri. That is why ẹ lè rí mi lákùrẹ́ ǹsìn, kẹ́ padà rí mi lóṣogbo, kẹ́ padà rí mi lógbómọ̀ṣọ́. Alárìnká ni wá, Ọlọ́run ló kọ tiwa bẹ́ẹ̀. So God bless you, Aṣáájú Ògúnlẹ́yẹ. Báwo ni gbogbo ẹ̀? Ṣe dáadáa ni? So mò ń sọ̀rọ̀ July 1st lọ, lọ́jọ́ tí ká remember ọjọ́ tí wọ́n wá attack olóyè Sunday Ìgbòho mọ́lé, tọ́lọ́run ò pa wọ́n, Ọlọ́run ni ò pa bàbá mi. So mo tún ṣì wá wà lórí ẹ̀ báyìí pé ọdọọdún là á mọ̀ ṣe July 1st yẹn. Àwa tún ní fi pariwo lọ́dún yìí, àmọ́ nǹkan tó ní kálukú bá ní lágbára, ẹ jẹ́ ká get ready, ẹ jẹ́ ká get ready. Ó ṣe ilé àfáàfàtà network ò fi gbogbo ara sí ń bẹ̀.
So ó possible kó yẹ pé before the July 1st, bí mo ṣe ṣe ní last year, tí n bá ti ń lọlé ẹnìkankan, video involve. Aṣáájú Ògúnlẹ́yẹ, Ọlọ́run ṣeun. Video involve. Bó jẹ́ ráìsì àpò kan mo gbé lọlé wọn, yín ṣe fídíò rẹ o, pé tọ́ báwa ọmọ Yorùbá ṣe pọ̀ tó, nǹkan tágbára wa ká leléyìí o, wọ́n ní ń gbé fún yín o, yín sì ṣe fídíò ẹ̀ ń post ẹ̀. Tí n bá tún délé ẹlòmíì náà, nǹkan tágbára bá tún ká náà, tí n bá tún gbé lọ tọ́, gbogbo ọmọ Yorùbá tó more than bíi millions tá a jọ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí yín ní July 1st, that's 20, ẹ rán mi létí ìyàwó nìyẹn, ó dàgbé 2022 ni, 2021 kọ́ ni àbí 2022? Ẹ dákun, ẹ remember mi, ẹ ní dààmú. So gbogbo àwa ọmọ Yorùbá tá a jọ mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ sí yín o, àpò ráìsì kan lágbára wọn ká o, màá sì gbé lọ, yín sì ṣe fídíò ẹ̀. Mo mọ̀ pé abẹ́ẹ̀sì ní 2021, God bless you, abẹ́ẹ̀sì ní rókì lọ́kàn everybody pé à ó ní ṣó o dá sí kínní. Video involve lẹ́ni wíẹ̀ tí n bá ti lọ. 2022, ẹnìkan ní 2021, ẹnìkan ní 2022, but 2021 yẹn ni mo gbà, but 2022 yẹn náà mo tún gbà á. Àmọ́ gbogbo wa ṣáà ti mọ̀ yín pé July 1st nìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí àwọn people yìí. Ọlọ́run ò dẹ̀ wá jẹ́ wọn ò tọrọ oúnjẹ, wọn ò sọ pé ìyà ń jẹ wọ́n. Kódà ìyàwó Àdùgán ní business ẹ̀ tó ń ṣe dáadáa, business catering, kan ṣe catering, kan ṣe cake fún yàn. Àmọ́ ojúṣe wa ni o. Bàbá mi Ganiyu, mo kí yín sà, Ganiyu Adéwálé Adékọ̀yà. Ojúṣe wa ni ká lọ visit wọn. Yes, accepted. Aṣáájú Ògúnlẹ́yẹ, July 2021 ni, July 1st, yes, because olóyè padà lò about 2 years and a half ní Benin Republic. Mo èmi náà ti fọpọlọ calculate ẹ̀ bẹ́yẹn, mo ti calculate ẹ̀, confirm. God bless you. So ojúṣe wa ni pé òkè o, ọjọ́ yìí á kàn máa fi nǹkan, ẹni bá ní cup, bó jẹ́ cup lẹ fẹ́ ṣe, ẹ ṣáà bá mi fi fọ́tò wọn sí. Ẹ tó bá ti mọ̀ pé kò ní bàjẹ́, àbọ̀yìnbọ̀ ṣíṣe bàbá mi Busari Abdulganiyu. So tó bá yẹ pé plate lẹ fẹ́ ṣe, ẹ bá fi fọ́tò wọn sí pé tọ̀ ṣáìdì o, màá send plate kan sí ẹ o, màá send plate kan sí ẹ o, fọ́tò wọn wà ń bẹ̀ tàbí orúkọ wọn, ìrántí sódà ojoojúmọ́ tó bá ti fẹ́ fi plate yẹn jẹun, wọ́n á máa rántí pé ah, àwọn ọmọ Yorùbá ò gbàgbé wọn, ojoojúmọ́ ni wọ́n fi, ọdọọdún ni wọ́n fi nǹkan ránṣẹ́ sí àwọn. Èmi ò ní di anybody láti inform anybody láti gbé ìgbésẹ̀ yìí, torí pé ìgbésẹ̀ tó right ni. Ẹ màá kọ̀ bá àwọn brọ́dà mi kankan sọ̀rọ̀ l'underground, tó bá yẹ pé a lè jọ lọ gẹ́gẹ́ bá a ṣe jọ wá sí Òṣogbo ní ọdún tó lọ. Ìbá wa jẹ́ pé ṣíńbí ẹyọ kan la wá rà lọ láti ṣèrántí àwọn ẹbí olóògbé yìí, ẹja ṣe bẹ́ẹ̀, kò wá ní burú títí ká má wàá rówó ra transportation tí máa fi lọ sí gbogbo ẹ̀. Agbára ẹ̀mí Saheed Ire ka, mo yọ̀ǹda ẹ̀yẹn fúnra mi torí pé ó wù mí láti tẹ́ńdà ara mi láti lọ kí wọn, láti lọ yọjú sí wọn, gbogbo wọn láìkù kan. Transportation pé òkè mo fẹ́ repo sí mọ́tò mi o, agbára tèmi ka, ẹja gbàgbé Saheed yẹn. So Ọlọ́run ọba yóò máa ṣe fólíkálùkù náà pé ah, kólíkálùkù wá fi program, Ọlọ́run kò ní jẹ́ ká bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ẹ wá yẹ ká fi ṣírò ara wa wò pé ah, July 1st yẹn, tó bá yẹ pé èmi Saheed Ire ni mo wà ń lé, ni mo wá jáde sáwọn DSS ń gbà yẹn, kọ́lọ̀ má má gbàgbé wa, kọ́lọ̀ má má bà wá nínú jẹ́, kọ́lọ̀ má má dojú tì wá, kọ́lọ̀ má má padà lẹ́yìn wa. Ọjọ́ burúkú èṣù gbomi mu màá nì, torí pé ẹnìkan dìde pé ẹ má sọ ẹ̀jẹ̀ ọmọ Yorùbá di ewúrẹ́ mọ́, ẹ má sọ ẹ̀jẹ̀ ọmọ Yorùbá di ẹ̀jẹ̀ àgùntàn mọ́.
Wọ́n wá ń pa ọmọ Yorùbá ń time yẹn bí ẹni tó ń pàgbó léyà. The same àwọn Fúlàní náà, mi kàn fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ religion ni. Àwọn náà ló kó gbogbo ẹ̀ wá tó ń bẹ̀ sí ń dà wá láàmú. Wọ́n sì ń dà wá láàmú dọ̀la. Ṣèbáwọn málà náà kó àtàwá yìí. Gbogbo àwọn tí wọ́n ń bá wa jiyàn ń gbà yẹn tó bá tá ń sọ pé ẹ jẹ́ ká lọ máa practice iṣẹ́ àgbẹ̀, àwọn dà? Wọn ò jáde sí kan pariwo, wọn ò jáde kan sọ̀rọ̀. Gbogbo abára wa níbi tá a fẹ́ àsìgbàkámú. Ojú tí ò lè jẹun bọ́ síta láti sọ̀rọ̀ pé tọ́ ẹ̀rín yín, inú yín tó ń dùn nígbà tó attack olóyè Sunday Ìgbòho tó fẹ́ lọ pa wọ́n mọ́lé ńgbà yẹn, inú yín tó ń dùn nígbà yẹn, kí ló wá padà gbẹ̀yìn ẹ̀? Ṣé kìí ṣe ìyá ni? Ìyá ti mú yàrá ìyá ẹlòmíì, ó mú orí ẹ̀ báyìí látòrí dé àtẹ́lẹsẹ̀ ni. Ìyá náà yàrá ìyá ẹlòmíì ń pàṣọ ẹlòmíì DM wa dánwò mi dá wọn lóhùn ni. Gbogbo wọn pátápátá la mọ̀. Àwọn náà máa pariwo olè ń jà, àwọn náà tún máa pariwo kólókó wa mu. Ìkà ni wọ́n. Òun làwa náà ṣe dákẹ́ tá a bá wọn pariwo mọ́ pé ìkà làwọn aráabí. Wọ́n á tiẹ̀ síwájú, wọ́n á yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀. The same àwọn tó ń pariwo náà yẹ kó dìgbà election, àwọn lẹ́ẹ̀rí tí wọ́n bẹ̀ sí ń pariwo bí ajá, bí ewúrẹ́ tẹ̀ lóṣèlú lẹ́yìn. Ìkà ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Nǹkan tẹ́lòmíì máa jẹ ló ń wá. Ọlọ́run ọba ẹ ṣé wá rí gbogbo ìwà pátápátá ló lẹ̀san. Ọlọ́run, ìwà kan ò ní lọ, òwúwa kan ò ní lọ láì gbẹ̀san ẹ̀. Ẹ gbàgbé ẹ̀ pé o máa níwà kan láyé, ò ní gbẹ̀san ẹ̀. Gbàgbé ẹ̀. Àfi tó bá wá tọrọ àforíjì lọ́wọ́ Ọlọ́run, á jẹ́ pé kì í ṣẹ̀ṣẹ̀ tó mọ̀ọ́mọ̀ dá. Mr Gabriel, I see you. Ó ní ọjọ́ ìbànújẹ́ ni. Yes, ọjọ́ ìbànújẹ́ lọ́jọ́ July 1st jẹ́. Kì í ṣe ọjọ́ téèyàn happy pẹ̀lú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀. Kò wá ṣẹlẹ̀ sí mi, kò ṣẹlẹ̀ sẹ́yìn. Ẹni tó wá jẹ́ leader tó gbé òpó Yorùbá dúró pé ẹ máa wo Nnamdi Kanu, ó wà ní custody bẹ́ẹ̀ bá àwọn ọmọ ẹ̀ ò relent pé láyé tọ́ọ̀n bá dẹ̀ bí Tinubu ò bá dẹ̀ ṣọ́ra, àwọn ọmọ Nnamdi Kanu wọ́n máa break Nàìjíríà life tí ò ní sí nǹkan kan tó máa tẹ̀yìn ẹ̀ wá. Wọ́n ti Nàìjíríà tiẹ̀ ti break báyìí ná, torí ẹsẹ̀ gbogbo àwọn leaders Nàìjíríà ti ń mì. Ẹ máa wo a lot of trailers tó ń dànù lójú títì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́run ọba gan òfin wọn lọ́kàn balẹ̀, Ọlọ́run bínú sí wọn. Kí ni tálákà ṣe fún yín kẹ́ ẹ tó dórí ipò? Ọmọ tálákà lẹ́yìn náà bọ̀. Ibẹ̀ yẹn kọ́ ni mò ń bọ̀. Ọ̀rọ̀ ń bẹ lẹ́nu mi o, ọ̀rọ̀ dẹ̀ ń bẹ níkù mi, àmọ́ a ti gbé mi adákẹ́ ná, torí tá a bá ní ká máa bá àwọn òṣìkà wọ̀nyí sunkún, àwọn á máa wò wá rẹ́rìn ni. Ìkà ni wọ́n. Tá a bá ní ká máa bá àwọn òṣìkà wọ̀nyí sunkún, ìkà ni wọ́n, ẹni bí ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. They are just a betrayers, especially Yorùbá youth láwọn ọmọ kéékèèké wọ̀nyẹn. Kẹ bá gbọ́rọ̀ àlùfàǹṣá lẹ́nu ẹlòmíì, ẹlòmíì a sì mọ ní kí ló kàn òun pẹ̀lú Sunday Igboho. Ah, bọ̀ wọn ò lè sọ bẹ́ẹ̀ mọ́ ń sìn. Wọ́n wá go back to history nígbà tó ń pariwo Yorùbá Nation. Ó ṣẹ̀ṣẹ̀ wá Yorùbá Nation ò nídìí kẹ́ ẹ sọ fún yàn pé Yorùbá Nation o, nǹkan báyìí kò nídìí. Oníkálukú ń jẹ gba ẹ̀ lọ́wọ́. Kó ₦5,000 lọ sọ́jà, kó lọ ra ata tó fẹ́ fi ṣe bẹ̀ wá understand. Oníkálukú ń jẹ gba ẹ̀ lọ́wọ́, ó ṣẹ̀ṣẹ̀ wá ń yé wọn. Ìwèrè kan ló wá sí WhatsApp mi lẹ́nu jẹ́ mẹ́ta, Ibra Saheed, how is going now? Yorùbá Nation kò ní bàjẹ́. Mo ní lórí ibú ni ẹ́, torí bí ó ṣe wà tó bá bára dáadáa wá sí WhatsApp mi níjó lọ láyọ̀ àtàlàáfíà kí n tó block ẹ, màá sọ tinú mi fún ẹ. Olórí ibú ni ọ́. So you now get my number since Yorùbá Nation tí ò ní bàjẹ́ ẹ kò ní bàjẹ́. Bọ́ síwájú ká máa kí n tẹ̀lé ọ. Ẹ ń wẹ ni wọ́n ń wẹ ni tó máa fi ṣe battery charger. Kò yé, wọ́n ń wẹ ni tó máa fi ṣe battery charger. Tó bá ti lò báyìí, wọ́n á kàn gbé power bank wọ́n á jápa. Ọ̀dàlẹ̀ lè yan. Àmọ́ àní fi àwọn ẹbí olóògbé tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí ní July 1st, 2021 nílé olóyè Májàsọ́lá, àní fi wọ́n lẹ̀ o.
Àní fún màá ṣe o, màá ṣe o, màá ṣe. Mo mọ̀ pé àwọn ẹ̀yin olóríire lẹ̀ ń wo prógráàmù mi. Ẹ dákun, ẹ dìde sọ̀rọ̀ tí mo sọ yìí. Kò wá ní burúburú títí ká má rí àpò ráìsì kankan já lọ fún wọn pé tọ́ gbogbo ọmọ Yorùbá ní ká wá kí yín gbó tọ́jọ́ mẹ́ta o, báwo ni ṣàlàáfíà ni o. Mo dẹ̀ mọ̀ pé orí wa ò ní burú títí ká má wá rí nǹkan fi lé lórí. Tí n bá ilé àfáàfà táìnù kan ni mi ti lè ṣe live program, nẹ́tíwọ́ọ̀kì ilé wọn ò dáa, àmọ́ ibi tó kù mi wà ní délé ìyá àdùgbọ́n kí n ṣe live program fún màmá yẹn o. Wọn ò gbọ́dọ̀, èèyàn gbọ́dọ̀ wá fi ìbànújẹ́ ìyá oníyàá kó wọ́n máa fi ṣe tọrọ owó fún lórí social media. No, ìyẹn kò ní ṣẹlẹ̀. Àmọ́ máa yọjú sí ìyá lọ́dún yìí, bó ṣe ń jẹ́ tọ́lọ́run. Ìyá broda Saheed Àdùgán, máa yọjú sí wọn lọ́dún yìí, máa ṣe wọ́n pẹ̀lẹ́ pé tọ́ mo gba ẹnu gbogbo ọmọ Yorùbá wá kí yín ni o, wípé ẹ a kú ọjọ́ mẹ́ta o. Lórúkọ bàbá mi Saheed Àdùgán, wọ́n ní ká fún yín ní bí n bá ṣẹ̀ṣẹ̀ ń nà síwájú ní kámẹ́rà náà ń tẹ̀lé ẹ̀, kámẹ́rà ní ó bá wa yanjú gbogbo ẹ̀, ń sì mọ póòsì ẹ̀. Mo wá kí màmá ni o, tọ́ báyìí ni o. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá ṣe lóore, ẹ dákun, ẹ já ṣe July 1st fún àwọn ẹbí olóògbé o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà láyé bí ẹni tó wà, yes, Ọlọ́run kò ní ṣe wá lẹ́ni tó wà láyé bí aláìsí. Mo bẹ̀ yín, ẹ yẹ ká ṣe July 1st yẹn o. Lélẹ́yìí kò sí nǹkan tó kan olóyè Sunday Igboho májàsọ́lá ń bẹ. Èmi ò lọ kí wọ́n ń Germany o, èmi ò yọjú sáyé àwọn tí wọ́n ń bẹ lálàáfíà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé wọn ò kú, wọn ò sì ní kú. Ẹni bá ro kúrò Ìgbòho òòṣà òní ò kú o. Ẹni bá ro, tó bá ti ń ro nǹkan ibi ro májàsọ́lá lẹ́sẹ̀kẹsẹ̀, á sì máa ṣẹlẹ̀ sọmọ onítọ̀hún tàbí kó máa ṣẹlẹ̀ sọ onítọ̀hún. Májàsọ́lá ò jẹ̀bi Yorùbá o, Ìgbòho òòṣà ò jẹ̀bi Yorùbá. Ẹ mọ́ pa Yorùbá ló wí o. Ó ní ẹ mọ́ pa àwọn ọmọ ìyá mi, ẹ mọ́ sọ wọ́n dẹrú. Kò jẹ̀bi anybody. Ẹni tó bá níbi tí Ìgbòho òòṣà ti ṣe mistake, kó lọ sí sókà kó lọ complain, tàbí kó lọ sí body law nílé Tinubu kó lọ complain, kó máa complain fèmí. Èmi ò ráyè gbogbo ẹ mistake tó yí Ìgbòho ṣe. Sórí ẹ ti dàrú ni? Mistake wo ni Ìgbòho ṣe? Ṣó o gbádùn? Ìwọ tó mọ tó ní ṣe mistake, ìwọ dà? Kí ló dé tó bọ́ síta kó bọ́ síwájú? Dákunjá gbọ́ràn kókó kókó rí burúkú kókó ṣì dànù. Bí ṣe wọ́n ẹ tún bá rí i pé ó practice, practice making perfect, onítọ̀hún ó yẹ ká mọ̀ yín ni. Èmi ò rí mistake kankan tẹ́nibọ́dì ṣe. Ọ̀nà tó yẹ kán gbégbà náà gbégbà yẹn, wọ́n pààyàn náà. Wọ́n ní gbogbo ẹ̀yin Fúlàní ajínigbé, ẹ bọ́ sẹ́yìn, ẹ kúrò lórí ilẹ̀ wa. Àwa ará àwọn ọmọ àlè kan náà tó yẹ pé Fúlàní ló bá ya wọn sùn náà, wá bẹ̀ sí ń tẹnu bọlẹ̀ káàkiri Ìgbòho yẹn, kinní kan yẹn, kinní kan yẹn. Mo mọ̀ pé lára wọn náà padà rí fídíò yìí. Ẹlòmíì pé, wọ́n pè wá láláì níṣẹ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àníṣẹ́ àwọn alálùbáríkà àníṣẹ́. Ẹ bàbá mi kan ló ní má máa sọ pé oníṣẹ́ mọ́ Saheed, máa pera ẹ láláì níṣẹ́ àmọ́ lálùbáríkà, tọ́lọ́ Ọlọ́run ló fa àlùbáríkà sọ̀rọ̀ wa. Ẹ bàbá mi Johnson, mo kí yín sà. So ẹ já dìde sí àwọn ẹbí. Mo mọ̀ ọ́mọ̀ wá sí láìfù ni. Kẹ́ ẹ dákun, kẹ́ wá torí Ọlọ́run, kẹ́ ẹ bá mi ṣí àìkékulé gbọ́ kó sọ fún toko pé èmi Saheed Ire sọ pé a ṣe July 1st yẹn, a ṣe confam ni, kò sí nǹkan tí ó dá dúró. Àwọn tọ́lọ́run, ẹ̀yin tọ́lọ́run ṣoore fún, ẹ̀ ń gbọ́ fídíò mi. Ọlọ́run kò dẹ̀ bẹ́ẹ̀ ni àlùbáríkà lójú bàbá mi. Àìmọye ẹni tó ti ń ṣiṣẹ́, tó ti ń ṣiṣẹ́ bí ẹni máa kú. Àìmọ̀ àwọn tó fókọ̀sì lórí iṣẹ́ wọn nígbà tó ń pè wá láláì níṣẹ́, iṣẹ́ wọn ti dìṣẹ́ mọ́ wọn lọ́wọ́ ń sìn, torí salary wọn gan ò tó jẹun mọ́. Mo fògùn búra. Ìwọ tó ń gba 100,000, tó ń gba 150,000 lóṣù, mú jáde kó sọ pé salary ẹ wà confidence fún ẹ pẹ̀lú transportation Nàìjíríà ní time yìí, pẹ̀lú oye tán ra rice, pẹ̀lú oye tán ra rodo. Ẹni awí fún ọba jẹ́ ó gbọ́ ni, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àmọ́ o, tó bá ń sọ fún ẹ pé ó ń bọ̀, ó ń bọ̀, wàláhì, àwọn ní Yorùbá sọ pé à ń dẹ́ẹ̀dẹ́. Tó bá ti lè dà wọ́n dé ibi tó position tó bá ti bára ẹ̀ jẹ́ bẹ́ẹ̀, ó lẹ́ kí n máa sọ fáwọn àwọn tí mo ti mọ̀ tẹ́lẹ̀ tí máa fẹ́ tọ́ṣẹ́ fún ẹ fún yàn wá àfà má ti lè wo ṣẹ́ fún ẹ tí mo rí pọ́wọ́ ara ẹ ló fi ṣe ra ẹ, máa gbájá ẹ bílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá lè sanwó mi jápa, torí mo rí pé wọ́n ti kíní, wọ́n ti ń kìlọ̀ ẹ̀ fún ẹ tí ẹ ló di. Olóyìnbó dẹ̀ sọ pé prevention is better than cure.
So tó o bá etí tó wá di yẹn, especially tó wá di wá sọ́dọ̀ rú èmi, máa fún ẹ bílíìn, brother mi lè wá ṣe wàhálà lásán. Ọlọ́run, torí pé téèyàn bá ti fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀, wọn kì í, èèyàn kì í láàánú ẹni tó fọwọ́ ara ẹ̀ ṣera ẹ̀. Go and find work. Níta ìgbà tá à ń sọ pé, ah, ẹ̀yin ọmọ Yorùbá, ikú rèé, ìyàlélẹ́yìí, ẹ jẹ́ ká kọ kínní yìí. Go and find work. You no get. Èmi tí mo lódìdí iṣẹ́ mẹ́fà, mo yẹ jókòó odidi iṣẹ́ mẹ́fà. Ẹ wò, ẹ wò, ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀rí, ṣẹ́ẹ̀tìrí, ẹ ti rí ń bí odidi iṣẹ́ mẹ́fà. Fóònù àwọn kan sì wà ń bí, ẹ mọ̀ jẹ́ ń kó tán. Samsung S S S S9 5 S9 Plus lélẹ̀, E7 ní ó ń bẹ ń bí lóríṣiríṣi. Èmi ń wìn wá níṣẹ́, àìníṣẹ́ ń bá mi jà ló yẹ kí n sọ pé Yorùbá Nation, ẹ dákun, ẹ jẹ́ á jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá yìí o. Àìníṣẹ́ ló ń bá wa jà ń gbà yẹn. Àìníṣẹ́ tó wá ń bá wa jà yẹn sì ti wá jẹ́ ká lẹ́nu ọ̀rọ̀ lẹ́nu wa láì. Àwọn tó kú kọ̀, wọn ò fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ ni. Àmọ́ mo mọ̀dí tí mo ṣe ń wá síta láti sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí pé àìníṣẹ́ wa ń gbà yẹn wá dà báyìí. Ìwọ tó wá níṣẹ́, iṣẹ́ ẹ̀ ń dà alpha ṣó fine. Mi bẹ́yìn tẹ́ wà ń lo òyìnbó wí o, tí yín tó ti dáa kò ní bàjẹ́ o, ẹ ní rí dààmú o. Ẹ̀yin tọkàn yín náà balẹ̀, tẹ́ ń rówó ìjọba jí ń bí, ẹ máa rí jí lágbára Èdùmàrè o. Kò ń ṣòwò bàbá ẹnìkan o. Ẹ ṣáà jí kẹ́ ẹ rántí àwa náà. Tẹ́ ẹ bá fẹ́ gbé pè, ẹ rántí àwa náà o. Àwa òrówó jí àṣìṣe ń bí tá a ti ń jí owó o. Iṣẹ́ àlùbáríkà Ọlọ́run là ń rí o. Bọ̀ àìníṣẹ́ wa ń gbà yẹn, Ọlọ́run wá sọ irọ́ wa, ó wá sọ dòótọ́. Tọ́lọ́run bá fẹ́ ṣídìí alábòsí, ẹ́ tọ́lọ́run bá fẹ́ ṣídìí alábòsí, irọ́ tó ń pa, Ọlọ́run á dẹ̀ ṣídìí ẹ̀ báyìí fáyé pé irọ́ ni lágbájá ń pa. Mo ń ṣiṣẹ́ kan lọ́wọ́ ń táìmù kan, ìgbà yẹn mo wà ní Happy Land. Babaláwo tó jẹ́ ìyá, ok, màmá wa ní àdúgbò, màmá wa ní àdúgbò náà pè mí. Wọ́n ṣiṣẹ́ kan lọ́wọ́, wọn wá ní kí n wá. Wọ́n màmá yẹn ti ń gbọ́ fèrèfèrè pé oníṣẹ̀ṣe ni mí, àmọ́ bàbá yẹn ò gbàgbọ́. Màá kọ̀ lọ sọ́dọ̀ ìyá ewé, màá kọ̀ ra nǹkan, màá dẹ̀ lọ. Wọ́n rò pé bí wọ́n rán mi ni. So àṣẹ communication ti wá ládùúgbò yẹn pé ẹ jẹ́ ká mọ nǹkan tí bọ̀bọ́ yìí ń ṣe, bóyá ládùúgbò tí mò ń gbé. Àwọn bàbá mi yẹn máa rí program mi báyìí, because later later náà padà mọ̀ pé I'm a popular person. Wọ́n mọ̀ tẹ́lẹ̀. Wọ́n wá pè mí wá sí iṣẹ́ kan, wọ́n ṣiṣẹ́ yẹn lọ́wọ́, wọ́n wá ní kí n parí ẹ̀. Wọ́n tọ́jú èèyàn lọ́wọ́ ni. Mo wá sọ nǹkan tí mo wá gbéwèé account mi wá, mo wá narrate nǹkan tó máa lọ rà tí mo máa fi ṣiṣẹ́ yẹn. Wọ́n wá lọ rà á, mo ṣiṣẹ́ yẹn láyọ̀ àtàlàáfíà. Ọmọ yẹn lálàáfíà. Túndé ṣó wà ń bí? Túndé tó bá wà ń bí, bá mi testify sí. Ìwọ náà ti ń darapọ̀ mọ́ program yẹn, Ọlọ́run tẹ̀ ti jẹ́ olálàáfíà, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ́ tó ṣẹ̀ wá confirm pé, ah, ọmọ yìí ò kàn jọ kinní ni, olóòótọ́ ni ó ń ṣe kinní. Wọ́n sì gbà mí tọwọ́ tẹsẹ̀ láti gbà yẹn. Ẹ lè máa sọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe ládùúgbò wọlé, wọ́n máa mọ̀ pò ní mí, àmọ́ wọ́n máa sọ fún ẹ pé ẹ lè gbé nǹkan gbẹ̀yìn ọmọ yẹn, ẹkọ̀ rí tó kéré ni. Ìdí ni wípé àsìkò tọ́lọ́run fẹ́ ṣìdí mi síta, Ọlọ́run wá padà rí pé tọ́ nǹkan tí mo mọ̀ ni mò ń ṣe. Tó bá yẹ pé nǹkan tí mi mọ̀ ni mò ń ṣe ní ibẹ̀ yẹn, làṣírí ìbá ti tú. Irú èèyàn bẹ́ẹ̀, wọ́n máa ń sìn wọn kúrò láàrin ìlú ni. Tó o bá ti ṣe nǹkan tí ò dáa, tó mọ̀ nǹkan tó mọ̀ tó ń ṣe, tó o bá ti ṣe, tó o bá ti mọ̀ nípa ẹ̀ tó dẹ̀ ń ṣe, wọ́n á padà sìn ẹ́ kúrò láàrin. Kì í ṣèpè, wọ́n máa ń sin irú wọn kúrò láàrin ìlú ni, because ọ̀bàyé jẹ́ ni ẹ́. O dẹ̀ lè máa ba ayé aláyé jẹ́ káwọn tó mọ̀ ń pa nǹkan yẹn wọ́n máa wù ẹ́. Kò possible, wọn ò ní gbà. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba. So Ọlọ́run fẹ́ fi sọ irọ́ wa dòótọ́ nígbà tá à ń pariwo pé ẹja pín country. Àwọn ọmọ Ìgbò dẹ̀yìn dì sí, wọ́n sì ń sáré pé àá pín country yẹn ní sẹ́ẹ̀. Ẹ lọ confirm ẹ. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní Niger Delta lọ́wọ́. Ẹ wo nǹkan, ẹ wo sit at home tó ń ṣẹlẹ̀ lọ, torí pé ẹnu wọn kára wọn. Ìwọ tí ẹ ò bá dẹ̀ fẹ́ gbọ́ràn, wọn pa ẹ́ dànù. Àwọn ọmọ Ìgbò gbọ́n kankan, wọ́n ti gé tí wọn lọ. Tó bá ti sọ fún ẹ pé ace sit at home, Igbo people now, sit at home everybody ń ṣe. Wọ́n bí ẹrẹ́ kó já kó wà nílẹ̀ Igbo kó rìnrìn crayfish. Ẹ̀yin tẹ́ ń bẹ nílẹ̀ Igbo, tẹ́ bá jọmọ Yorùbá, ẹ bá mi confirm, ẹ testify sọ̀rọ̀ tí mo ń sọ yìí. Ó tó bẹ́ẹ̀, kò lẹ̀ sí nǹkan tí ìjọba Nàìjíríà lè rí ṣe sí. Àwọn ọmọ Igbo ti lọ ná. Biafra yẹn, gbàgbé ẹ̀.
Gbogbo eléyìí tí wọ́n kàn fi Nnamdi Kanu sí custody mẹ́ẹ̀, wọ́n fi ń fún àwọn ẹ̀gbọ́n wọn, àwọn brother wọn, wọ́n fi ń fún wọn lágbára sí ni. Àwa là ń fẹ́ máa gbé tiwa dóònà o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ dúró o. Ọlọ́run kò ní padà lẹ́yìn ẹnìkankan yín o. Ah, tó bá yẹ pé tìyẹn ni àwọn ọmọ Yorùbá dúró, àmọ́ àwọn ọmọ àlè wà. A kì í fẹ́rù ẹ̀ kù nínú ayé. A sì máa ráwọn lórí ibú ẹ̀dá kan náà tó máa sọ pé Ìgbòho yẹn, Ìgbòho, ìwọ tó wàá jẹ́ ìyẹn, kí ló dé tó bọ́ síwájú bọ́ta? Èmi hate ẹnu. Tí n bá mọ nǹkan ṣe, tí mo dẹ̀ wà professional lórí ẹ̀, right mi ni kí n bọ́ síta tí n bá rí ọmọ ìyá mi tó ń ṣe mistake lórí ẹ̀ láti correct ẹ̀. Kì í ṣe pé kí wá jókòó sínú kọ́nà kan ní yàrá. Mo yẹ jókòó sínú yàrá mi yìí sìn, kí wọ́n máa complain ẹni tó ń ṣe tiẹ̀ tá a rí physical tó ń ṣe ní gbangba. Ó fún 419 Ìbàràpá, kidnapper Ìbàràpá tó ń pè ní Salisu àbí kí ló ń jẹ́, ó fún wọn ní 7 days. 7 days yẹn pé lọ́jọ́ ọjọ́ Jímọ̀ ní Ìgbòho ṣá lọ. Olọ́mọ ogun bò lọ́mọ ogun wẹ̀yìn rẹ wò, ilẹ̀kùn òun ló bá ń máa ptn tó bá fẹ́ yájú sólóyè Sunday Igboho, máa kàn ṣe báyìí. Ok, mo ti gbọ́ ẹ. Bó bá yájú sólóyè Sunday Igboho, ọjọ́ tọmọdé bá búrò kò kọ́ ni ọmọdé búrò kò wojú ẹ̀yìn. Bó wọnú ọjà, wọn á gbá ẹ létí. Wàá kàn déédéé rí, ó lè jó obìnrin bìnrin lọ́kàn déédéé máa gbá ẹ létí torí wọ́n ti dójú ẹ mọ̀. Sabi face. Má lọ yájú sẹ́ni tí ò yẹ kó yájú sí, rọra jókòó ẹ̀ jẹ́, because ó lérò lẹ́yìn. Ọlọ́run, olóyè Sunday Igboho lọ́lọ́run lẹ́yìn, ó léèyàn lẹ́yìn, ó lọ́mọ ogun, ó tún ní sàábé, ó tún ní blogger, ó lágigétọ̀, ó gbogbo nǹkan ló ní. Májàsọ́lá mi tí rẹ̀ da àlàyé yẹn rí táwọn èèyàn kan dédé máa confam, máa conclude pé ẹ jẹ́ ká ṣiṣẹ́ fún lágbájá, ká support ẹ̀ lọ́fẹ̀ẹ́ lófò, torí pé ó support, ó dúró tì wá. Ojú òsì gbọ́dọ̀ tí àwọn èèyàn dúró ti Májàsọ́lá. Ọlọ́run á dẹ̀ dúró tẹ nìkankan wa náà. Àmọ́ ara ẹ̀ náà ni mò ń ṣe pé ojú ò gbọ́dọ̀ ti olóyè Sunday Ìgbòho. Gbogbo àwọn family yìí, àìmọye ìgbà míì tí wọ́n máa bá olóyè Sunday Ìgbòho ní communication tó communicate tó yẹ pé wọn ò ní lè sọ, wọn ò ní lè sọ sí gbangba. Àìmọye lot tó yẹ pé ó máa ń bọ́ sẹ́mi náà lọ́wọ́ ń gbà míì tí màá kàn ṣe báyìí, tí màá kàn ní ẹ ṣáà já ní sùúrù, ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Yes, olóyè Sunday Igboho is the greatest ọmọlúàbí alive. Wà láìta láì súnmọ́ bí àfi tá bá fẹ́ máa ṣe, àfi tá bá fẹ́ ṣọ̀tẹ̀, tí wọ́n bá fẹ́ ṣọ̀tẹ̀, àwọn Fúlàní gangan mọ̀ fúnra wọn pé akọnilẹ́ni. Àwọn Fúlàní gangan mọ̀, confam pé ó depend bẹ́ẹ̀ onílé bá ṣe tẹ, bó bá ṣe pé onílé ẹ o. Àwa tá a jẹ́ onílé, ẹ lọ máa notice kinní kan. Ẹ̀yin tẹ́ níyàwó ńlé, tẹ́ bá gbáyàwó yín létí nínú ọjà, ẹ ti sọ fárá àtàpọ̀ lè fọ́ lójú nìyẹn o. Ẹ jẹ́ ká máa respect ara wa. Kò yé ẹ rí i pé gbogbo ògbà mi ì ṣépè fún fans mi rí. Àdúrà káṣírí yín má tú. Ó bá mi rajà, ó bá mi rajà, àdúrà káṣírí yín má tú, torí pé ṣe bẹ́ẹ̀ ní bá ní data ló ń wo program. Ẹ tí ò ní data ṣo fẹ́ lọ wọlé kó wo program? Agídí náà fi wo program ni. Ṣé nǹkan mi wà? Ẹni tó bá nífẹ̀ẹ́ ló lè wò bí ó like nǹkan tó ń ṣe, that's all. Òun ni mo fi máa ń ṣe tèmi pé I just do my own. I don't do what's convenient to people. I do the reality. I do my mind. Torí kò ní burú títí kéèyàn má léèyàn tó nífẹ̀ẹ́ yàn pé, ah, lágbájá, mo like ẹ̀. Kò sí olówó náà, kò sí ọlọ́lá náà ní Nàìjíríà tó lè ṣerú nǹkan tó lóye Sunday Ìgbòho ṣe. Mo challenge gbogbo ẹ̀yin olówó ayé pátápátá tẹ́ jẹ́ Yorùbá, ẹ bọ́ ta kẹ́ ṣerú nǹkan tó lóye Sunday Ìgbòho ṣe yẹn. Níbo ta ló fẹ́ kú láyé tó yẹ pé Benz, Ferrari, G-Wagon, oríṣiríṣi everybody fi ń enjoy? Kò sẹ́ni tó fẹ́ kú. Bàbá mi, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń comment pátápátá. Bàbá mi olówó láyé mọ̀. Ẹ dákun, mo bẹ̀ yẹn, já dúró lórí July 1st yẹn, já ṣe é. Ẹ bó jẹ́ cup lẹ lè design, ẹ send ẹ̀ sí mi. Ah, need the frame lọ́dún yìí. Mi ò need the frame, mi ò need the frame, mi ò need the frame. Mo ṣe frame, mo rí i pé gbogbo ẹ̀yin èèyàn kan ṣe frame ní last year tí mo kó lọlé olóyè. Frame ti tó, àsìkò frame kọ́ la wà yìí. Bó jẹ́ ìrẹsì lálẹ́ rà lọ sílé àwọn ilé ẹbí bàbá Saheed Àdògán, ẹja lọ.
Mo ṣetán láti gbé transportation ẹ̀, fuel, mọ́tò, everything mo ní. Ẹ má worry. Àmọ́ nǹkan tèmi ó mú lọ yẹn ló wà important bí mo ṣe wà yìí. Á dẹ̀ ṣe á ṣe. Ẹni tó bá ní ká má rí ṣe, onítọ̀hún Ọlọ́run ọba mi rán onítọ̀hún lọ́rùn àpàpàǹdodo bó ṣe rán àwọn náà. Ìyẹn fẹ́ni tó bá hate July 1st tí mo ṣe yẹn, gbogbo ẹni tó máa takò mí ń bẹ̀, onítọ̀hún ò ní jẹ wọn mọ́. Ẹ má bínú omi ò ṣe pé o, àmọ́ eléyìí tí mo ṣe àrò àárọ̀ mọ́ o. Torí fi abẹ́rẹ́ gúnra ẹ wò ná. Ẹ yẹ ká kọ́kọ́ fi abẹ́rẹ́ gúnra wa wò ná. Báwo ni àwọn family yẹn ṣe ń live? Okay then, well, okay. Ìyàwó téèyàn ẹ̀kú yẹn, tí ọkọ ẹ̀kú mọ lórí yẹn náà, she well okay. That is why tí mo fi conclude fúnra mi pé I will be doing this every year. Tọ́lọ́run bá gbọ́wọ́ mi sókè ju bí ọdún yìí ṣe rí lọ last year ń sìn mi make any arrange, mo tún gbowó fuel ni, mo gbowó transport lọ́wọ́ àwọn èèyàn mi kankan tí mo fi repo sí mọ́tò mi tí mo fi lọ. Àmọ́ lọ́dún yìí ó ti yàtọ̀, àti epo mọ́tò ẹ fi yẹn lẹ̀ fún mi, apá mi ka apá lọ́hùn ka. Àmọ́ kí là á mú lọ tí n bá débẹ̀ náà, sẹ́yìn tèmi ready kẹ́ ẹ lè máa gbáradì ní before the July 1st. Máa lọ sọ́dọ̀ àfàfàtà ìná, á lọ kí wọn, gbogbo nǹkan tí bá fún wọn kámẹ́rà ó gbé ń sì sọ fáyé pé tọ́ báwa ọmọ Yorùbá ṣe pọ̀ tó o, nǹkan tá a fún yín leléyìí tá a fi rántí yín lọ́dún yìí o, ó tún dọ̀dún tó ń bọ̀. Àmọ́ tàbí èèyàn tó bá tún fọ́ ṣẹ́ẹ̀kì yín pé àtọ̀ Saheed o, mo fẹ́ kó bá mi lọ lé lágbájá ò bá ń lọ yẹ̀ wọ́n wò, kó pè mí tó bá débẹ̀, mo fẹ́ fún wọn ní nǹkan, tàbí Saheed o, gbà bá ń lọ fún lágbájá o, kí ìyẹn ṣẹlẹ̀ toró ṣẹlẹ̀ náà ní last year lẹ́yìn ìgbà tí mo ṣe July 1st tán. Ẹ̀yìn ìgbà tí mo ṣe July 1st tán, lẹ́nìkan send 100,000 fún mi pé kí n fún ìyàwó kòkòrò. Èmi sì rèé, èmi ń ṣe alájẹsẹ́, torí àwọn náà lè wo fídíò ẹ̀, 100,000 lẹ fún mi, mo sì fi jíṣẹ́ láyọ̀ àtàláfíà. So pé ẹ̀ Saheed fi jíṣẹ́ yẹn, mi ò ráyè gbogbo wèrè gíran ni mí, ẹ̀jẹ̀ yìí náà ti mọ̀ wá mi. So tẹ bá fi nǹkan rán mi iṣẹ́, mo lè padà make announcement yẹn lọ́la, torí mi ò ṣàbòsí inú ẹ̀, mi ò ráyè. Mo ní business, ẹ ṣáà mọ̀ pé mo ní business, mo ní life tèmi tèmi ń live. Àmọ́ nǹkan ò ní ṣẹlẹ̀ séèyàn wá ká wá gbàgbé wọn. Òun lẹ́kẹ̀ mi dúró tán pé eléyìí tọdún yìí á tún ṣe o. Ẹ̀yin olówó, Ọlọ́run ò ní sọ yín di tálákà o. Ẹ̀yin olóríire, Ọlọ́run ò ní sọ yín dolórí ibú o. Á ṣe July 1st eléyìí o. A wá celebrate olóyè Sunday Igboho lọ́jọ́ yẹn. Tí n bá dé, máa pè wọ́n ní video call, máa wà lórí stage, á kọrin fún wọn, á bá wọn yọ̀. Ọpẹ́ ló ń jẹ Ọlọ́run, àwọn kì í ṣe Ọlọ́run, àmọ́ ọpẹ́ ló ń jẹ, á dúpẹ́ lọ́wọ́ tí wọ́n ní. Màá lọ lé kòkòrò, màá lọ visit ìyàwó ẹ̀, tàbí kí n ní kó wá bá mi. Màá lọ sí ilé family brother Saheed Àdùgán, dandan màá débẹ̀. Àìní débẹ̀, kọ́lọ́ máa jẹ̀rí, kọ́lọ́ máa ti pa mí di July 1st o, kọ́lọ́ ń jẹ́ ń ṣì wà láyé o, kọ́lọ́ máa ti pa mí. Mo mọ̀ pé kò sí ikú lójú mi, àmọ́ kò sẹ́ni tó bọ́ lọ́n sọjọ́ o. Àmọ́ a ṣe é, màá wà láyọ̀ àtàlàáfíà. Kò sí nǹkan tí ó ṣe mí tọmọ lẹ́yìn mi ò ní lè ṣe. Gbogbo àwọn ọmọ tí ń tẹ̀lé mi pátápátá ló mọ gbogbo ibi tí mò ń sọ yìí. Mo wá lè end ẹ̀ sílé olóyè Sunday Igboho, bàbá ò sí ńlé, àmọ́ mo wá lè yọjú sí àwọn security wọn kí n kí wọn, bó o ní ṣe láfíà ni, ẹ pẹ̀lẹ́ o, mo kàn ní wá kí yín ni o, ìmú nǹkan kan wá o. Mo wá lè wà ní live tí n bá débẹ̀ pé tọ̀, ìmú nǹkan kan wá, àmọ́ ẹja wò wò bóyá àríyàn bùn wá ní nǹkan, kí n wá wá sí live láti fún àwọn security. Tí n bá ti wá délé, màá wá celebrate olóyè Sunday Igboho nínú studio tí mo ṣẹ̀ṣẹ̀ kọ́ yẹn, lórí stage yẹn. Màá kàn pè wọ́n ní video call tí gbogbo wa ó rí pé tọ́, olóyè ní ká kí gbogbo lé o, pé ẹ ṣe àdúpẹ́. Àmọ́ lọ́wọ́ tí mo sì ń ṣe program yìí, mi inform wọn, mi dẹ̀ ready àti inform wọn. Àwa la mọ nǹkan tó tọ́ àti nǹkan tó yẹ tó yẹ ká tá a lè ṣe fún olóògbé yìí. Kólíkálùkù dákun dábọ̀, ẹni tó bá ní interest nínú ayọ̀ ní tiwa láṣẹ Elédùmarè. Bẹ́ẹ̀ ni bàbá mi Ọlọ́run kápá, mo kí yẹn ṣe ọjọ́. A wá gbéra, a wá celebrate olóyè Sunday Igboho. A kàn celebrate wọn ní video call ní pé tọ́, a kú yíyọ Ọlọ́run o, tọ́lọ́run ò pa yín ní July 1st o. Àwọn tó bá mọ̀ wọ́n kọ́ lọ fún wọn ní nǹkan tó bá fẹ́ fi Ẹni tó bá ti mọ olóyè Sunday Igboho àti olóyè Sunday Igboho ló ní July 1st yẹn. Èmi ò ṣe July 1st fún olóyè Sunday Igboho. Àwọn ẹbí olóògbé lèmi fẹ́ ṣe July 1st fún, láti ọ̀nà olóyè Sunday Igboho ni àti láti ọ̀nà orúkọ àwa ọmọ Yorùbá. Wọ́n máa sọ lọ́jọ́ ọjọ́ kan, history máa padà bà wípé ọ̀dẹ̀ ó fẹ́ kú torí ọmọ Yorùbá. Àwọn tó kú lọ́jọ́ àná, kí ni nǹkan tó padà gbẹ̀yìn wọn? Ẹ má yẹ ká gbàgbé pé wọ́n máa padà sọ bẹ́ẹ̀. Á wá dùn èmi àti yín. Ẹ̀yin lè máa sọ̀rọ̀ pé kò sí nǹkan tó kàn yín torí pé ẹ sì fa àbọ̀. Ọjọ́ ọjọ́ kan náà ń bọ̀ tí ẹ máa wà fẹ́ wà ní position yẹn, tẹ máa wá wò pé à tó wá sọ fún yín pé ọ̀gbẹ́ni ó jẹ́ má para ẹ̀ dànù. Àwọn tó para wọn lánàá, kí ni nǹkan tó padà gbẹ̀yìn wọn? Wàláì, wọn á sọ. Wọn ò ní sọ kẹ. Bàbá mi Abíọ́dún, bàbá mi ní you are right. Wàláì, wọn á sọ. Kódà mo lè sọ fọ́mọ èmi tí mo ń sọ̀rọ̀ fúnra mi, mo lè sọ. Ìgbà tí n bá rí i pé àwọn tó fẹ̀mí ara wọn di lánàá, kí ni nǹkan tó padà ṣe fún wọn? Wọ́n padà gbàgbé wọn last last ni. Màá sọ o, màá sọ fún ràndínràn mi. Mo mọ nǹkan tí mò ń ṣe tó yẹ kí n jáde pé a ṣe July 1st fáwọn people yìí ni. A ṣe o, a ṣe. Kò sí bó ṣe máa worse tó wà láyà máa ṣe ni. Màá kọ̀ wá bẹ lọ́hùn pé gbogbo àwọn tí wọ́n máa tá a máa jọ fọwọ́sowọ́pọ̀ láti ṣe program yìí, kọ́lọ́wọ́n ọba má jẹ́ kẹ́ ẹ wálẹ̀ láéláé, kọ́lọ́wọ́n ọba má dẹ̀ pa yín dọdún tó ń bọ̀. Bá a ṣe má máa ṣe lọ́dọọdún nìyẹn, gbà bẹ́ẹ̀. Ẹni tó bá ní interest ló ní interest. Ọdún tí ò bá ní interest, mi ò bẹ̀rù condition yẹn náà fóun náà, kọ́ wọn máa kí òun náà lọ́dọọdún. Ẹni tó bá náà ò ní interest nínú nǹkan tí mo sọ yìí, mo bọ́ abẹ́ lọ́hùn condition yẹn náà, kọ́ wọn máa kí òun náà lọ́dọọdún, kó wá wò bóyá nǹkan ayọ̀ ni àbí nǹkan ìbànújẹ́. Mo rò pé ó máa yé gbogbo ẹ̀yin àgbààgbà bẹ́ẹ̀ yẹn, ó máa yé gbogbo ẹ̀yin onílàákàyè tẹ́ wà ń bí tó kọ́ wọn máa kí ẹ lọ́dọọdún. Ṣé nǹkan tó polite ni? Ìṣẹ̀lẹ̀ burúkú tó máa ṣẹlẹ̀ sí ìran wa, sí ìdílé wa, tá a máa fi wá kí yín lọ́dọọdún, kọ́ lọ́ọ́ má jà rí. Débi pé ẹnìkan ṣẹ̀ wá sọ pé ẹ̀ já gbóúnjẹ lọ, ẹ̀ já lọ ràn wọ́n lọ́wọ́. Ó máa ṣe o. Àmọ́ àwọn tó ṣẹlẹ̀ sí, kò sí nǹkan kan tó fẹ́ bọ́ lọ́hùn fà. Àwọn náà gba kámú kó ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ náà nìyẹn. Ìgbà míì wà tí bá ń bá ìyàwó wọn sọ̀rọ̀, ó máa ní confidence láti dá mi lóhùn. Á ní ẹ ọkọ òun ò kú lóòótọ́, ó ti kú o, àmọ́ ọkọ òun wà lọ́dọ̀ ẹ̀, ọkọ ẹ̀ dẹ̀ wà lọ́dọ̀ òun. Ọ̀rọ̀ tí mo máa ń gbọ́ lẹ́nu ìyàwó Saheed Àdùgán, ọ̀rọ̀ yẹn tìkì gan. Ọ̀rọ̀ yẹn, obìnrin tó ní confidence ni, ó ní confidence lóòótọ́. Ó ti sunkún o, ó ti sunkún tó máa sun, ó ti gbà kámú pé okay, anyhow e be. Anyhow e be. Ìlè gbàgbé. Mo mọ̀ọ́mọ̀ wá sí live láti wá pariwo ọ̀rọ̀ July 1st ni. Gbogbo etí tó bá gbọ́rọ̀ ẹ̀, Ọlọ́run ní pa yín. Ẹ já dìde, ẹ dákun, mo bẹ̀ yín. Ẹni tí ò bá wá dìde along, ẹ mọ́ bá mi get ready. Gbogbo ẹni, torí kìí ṣe gbogbo wa náà la lè dìde at once. Gbogbo ẹni tí ò bá dìde, ẹ ṣáà mọ̀ bá mi target pé Saheed Ire lè wá live at any time nínú month yìí. Tí n bá ti lọ lé ẹnìkan, because movement yẹn lọ fà o, movement travel tí mo ń lọ káàkiri yẹn ó lọ fà. Òun ni mi ṣe kí n lè ṣe papọ̀. Tẹ bá rántí last year, ẹ rí i pé àti June 20 something ni mo ti bẹ̀rẹ̀ movement yẹn, torí àti travel mi ìdè báyìí, gbogbo ẹ̀yìn máa ti drive, gbogbo ẹ̀yìn á máa ro mí, so àtúfọjọ́ bíi díẹ̀ sí i. Ẹ rí i pé ó tún tó díẹ̀ kí n tó lọ sọ́dọ̀ sílé olóyè. Ẹ rí i pé ó tó díẹ̀. Ok, ọjọ́ kejì ọjọ́ tí mo lọ lé olóyè, lolóyè pè mí pé, "Saheed, mo rí nǹkan tó ń ṣe." Ẹnìkan ló gbé matter ẹ wá bá mi pé nǹkan báyìí ló ń ṣe. Mo dẹ̀ ní tọ̀, ẹ fi Saheed lẹ̀. Nǹkan tó lóye sọ last year nìyẹn pé ẹ fi Saheed lẹ̀ kó máa ṣe nǹkan tó bá fẹ́ ṣe, ẹ fi lẹ̀. Kò ṣáà lọ ṣépè fún wọn, kò dẹ̀ lọ bá wọn jà, ó lọ ràn wọ́n lọ́wọ́ náà ni. Bàbá dẹ̀ wà ní Benin Republic ní last year yẹn. Ẹ dẹ̀ mọ̀ pé a lot of people máa request nǹkan náà lọ́wọ́ ẹni yẹn, ẹni tí ò ṣiṣẹ́, tí ò ṣàbọ̀, báwo la ṣe fẹ́ kọ́ cope? Bọ̀ Ọlọ́run ṣáà lò mí láti dí àwọn ibì kankan tí mi lè sọ ńgbà yẹn. Ọlọ́run lò mí láti dí àwọn ibì kankan, mo gbogbo ẹnu mo fi sọ. Ọlọ́run lò mí, ọ̀tọ̀ Ọlọ́run ló lò mí. Ọlọ́run lò mí láti bu àwọn àṣírí kan time yẹn tọ́lọ́run òjò tú. So Ọlọ́run tó wá ń lò mí yẹn náà, ẹni bá sọ pé Program tí mò ń ṣe pé bí ní ń pa mí, ẹ gbà bẹ́ẹ̀, ẹ sọ pé yes, ẹ mọ̀ worry tí yín kò yé yín. Ẹ bá pé à bí ó ní nǹkan tó ń wá ni, ẹ gbà bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ worry tí yín. Ẹ ṣàṣe nǹkan tí mo fẹ́ fún mi náà, ẹ jẹ́ ń lọ ná. Tí n bá ti wá lọ lé gbogbo wọn go round Ferrari tí n bá wá rà ń gbà yẹn, àjọmọ pin lónìí, kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ já dìde, ẹ já dìde sáwọn tíṣẹ̀lẹ̀ jẹ. Ẹni tó bá wá ń bẹ lọ́hùn kóun ṣe kóun jẹrú ẹ̀, kó bẹ lọ́hùn náà ni pé ìdílé tòun náà kírú ẹ̀yẹn náà ṣẹlẹ̀ sóhun, kò jù bẹ́ẹ̀ lọ, kó lè ọ̀rọ̀ tí ò jìnnà ni. Àmọ́ a bá ṣe máa ṣe lọ́dọọdún nìyẹn o. Ẹ torí tọ lọ́hùn, Ògún kò ní pa yín o, Ògún kò ní fẹ́ jẹ yín wẹ̀ o. Bá a ṣe máa ṣe lọ́dọọdún, kó bá jẹ́ pé pẹ́ńsù láwàá rà lọ, àṣà rà nǹkan kan lọ, àní sanwó lọ alákọ̀ọ́kọ́ tá a bá dẹ̀ débẹ̀. Àmọ́ ilé àfàfàtà ìwọ̀n ní network ń bẹ̀, òun ló fà á tí mi kì í ṣe rí nǹkan gbà fún wọn tó tàwọn tó kù. Network ibẹ̀ ò dáa. Ẹ dákun, before the July 1st, ẹ jẹ́ kí gbogbo wa turn up ní nǹkan tó lè. Ẹni tó bá jẹ́ pé cup lágbára ẹ ká, lágbára yín ká, ẹ má bínú sà, ẹ má yẹ kí n lo lágbára ẹ ká kó má dàbí disrespect. Tó bá jẹ́ pé cup lágbára yín ká, ẹ ṣe ẹ ya fọ́tò Saheed Àdògán síbẹ̀. Tó bá yẹ pé òun lẹ fẹ́ fún, ẹ send ẹ̀ sí mi tàbí kí n wá gbà á lọ́dọ̀ yín. Màá wá, ẹ má worry yín sákiri mọ́ yín, mi cover face mi fẹ́ anybody mọ́. Nǹkan tó bá dèmi àti ẹ̀pọ̀ ní kò sọ. Màá wá sọ́dọ̀ yín tẹ́ bá fẹ́ kí n wá. Tẹ́ bá dẹ̀ fẹ́ send ẹ̀ sí mi náà, torí mo máa ń busy, ẹ lè send ẹ̀. Tó bá jẹ́ pé abọ́ lẹ fẹ́ fún wọn, wọ́n ra bọ́ jẹun lé wọn ò bọ̀, tá gbọ́dọ̀ fi nǹkan mi ṣe frame, ẹ gbàgbé ọ̀rọ̀ frame. Àmọ́ tó bá jẹ́ pé abọ́ lẹ fẹ́ fún wọn, tó bá jẹ́ pé àfa àfàtáì lẹ fẹ́ fún, ẹ fi fọ́tò ẹ̀ sí lára, ẹ wá bá ń kọ July 1st sí, ẹ send ẹ̀ sí mi. My number is 08069176101, 08069176101. Ẹ send ẹ̀ sí mi. Kódà kó jẹ́ ẹ ní ẹ mọ̀ kó wọ́n ní bed ńlé wọn, bọ̀ ṣe afẹ́fẹ́ ọ̀nà ní anything anybody lè ṣe. Gbogbo nǹkan kọ́ lówó, anything anybody lè ṣe. Bó jápò rice lágbára yín ká tẹ́ ẹ rà pé Saheed o, mo send nǹkan kan sí ẹ o, ibo ni location ẹ, ẹ bá ń send rẹ̀, dákun, mo bẹ̀ yín. Tí mọ́tò mi ò bá lè kó, màá pe olóyè kan bá mi gbé lọ́ọ̀sì wá tí ó bá ń kó. Mo mọ̀ pé tó bá yé tí bàbá náà bá padà rí program tí mo ṣe náà, mo mọ̀ pé wọ́n á help mi pé ó dà, ẹ bá ń gbé lọ́ọ̀sì tẹ̀lé ọmọ yìí, ó nù fẹ́ kó rice kan. Kò sí nǹkan tí n bá sọ fún bàbá mi tán kì í ṣe. Bàbá mi dẹ̀ mọ̀ pé mi kì í ṣe rádaràda. Ọlọ́run mi ì dẹ̀ ní ṣe rádaràda láyé mi. Tí n bá ti rí nǹkan tí ò necessary, mi ì ní sọ̀rọ̀ ń pa ẹ̀. Ẹ bá ti rí pé mi ì sọ̀rọ̀ ń pa ẹ̀, tí mo mọ̀ pé kò necessary ni. Bọ̀ nǹkan tó bá necessary ni mo máa ń sọ̀rọ̀ ń pa ẹ̀. A gbọ́dọ̀ gbàgbé July 1st. Tá a bá sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́, ó ti ń lọ fà nìyẹn. Kó máa di pé a wàá gbàgbé wọn pátápátá. Ìkan kọ́ ọmọ méjì dání, ìyàwó Àdògán nìyẹn. Ìkan ní ọmọ bíi márùn àbí mẹ́fà, ìyàwó àfàfà táì nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá mi sponsor ọmọ Fathia yẹn ní yunifásitì. Mi ì fẹ́ dárúkọ yín, mo mọ ẹ̀yin kan nínú wọn, Aláàjì, mo mọ ẹ̀yin kan nínú wọn, àmọ́ yìí ní dárúkọ yín torí ẹ̀yin gan ò fẹ́ràn ariwo. Ẹ wo Ọlọ́run tó jẹ́ kẹ́ ń ṣe tọmọ lọ́mọ, Ọlọ́run kò ní fọmọ tiyín náà sílẹ̀. Mo dúpẹ́ o, torí àwọn kan ló ń sponsor ọmọ yẹn ní yunifásitì o. Ọmọbìnrin yẹn, ìyá kan ló ra, ló fún mi lówó ń gbà yẹn, is it not ₦200,000, pé kí n lọ ra gen fún ọmọ àfàfàtà ẹ̀ tí ó máa fi ṣe battery charger ara o. Gbogbo ẹ̀ ló wà lórí media o. Ẹ lọ sí July 1st, July 4, July to August, July to August. Ẹ lọ wo fídíò July to August, ẹ rí i pé gbogbo ẹ̀ náà ló wà ń bẹ̀. Aṣàjẹmásẹ́ni mi gbangba làṣà tèmi ń ta. Èmi ò ní nǹkan kan tèmi fẹ́ ṣe ní kọ̀rọ̀. Mo láwọn, mo lẹ́yìn nọ́mbà yín lọ́wọ́ tí mo lè message yín direct ní WhatsApp. Mo mọ̀ ọmọ má ṣe bẹ́ẹ̀ ni. Gbogbo nǹkan tí n bá fẹ́ ṣe, I should come to public and talk it. So ó máa wà fún evidence ẹni tó yẹ pé bóyá ó kàn come across video mi ni tádẹ̀ ní interest. That is why tí mo fi mo ní nọ́mbà yín lọ́wọ́. Tó bá gbé ti nọ́mbà yín ni nǹkan ní group ní gbogbo ìgbà tó ń ṣe Yorùbá Nation, àwọn kan ní wáyé tí mi ò ṣe ní group. Mo ní mi nídìí ẹ̀ ni. Wọ́n ní, "Ah, ṣé ìwọ wà kí n gba donation?" Mo ní ní donation tí mo ń gbà, donation tí n bá fẹ́ gbà, máa wá sí public, máa wá béèrè. Nǹkan tí n bá ti lè ṣe ní gbangba, mi kì í ṣe ní kọ̀rọ̀. Mo sorry gan.
Ó ti mọ́ mi lára. Mi lè ṣe kọ̀ báwo ni mo máa ṣe nǹkan. Mi bẹ̀rù èèyàn. Bí mo ṣe wà, mi bẹ̀rù èèyàn. Ọlọ́run mo bẹ̀rù. Tó bá ti ń di pé mo ń ṣe nǹkan ní kọ̀rọ̀, mi lè ṣe ń gbangba. Á jẹ́ pé nǹkan yẹn, á jẹ́ pé nǹkan yẹn, bóyá ẹni tó ní matter yẹn ti ń sọ fún mi pé, "Ah, dákun, mọ́ pariwo mi." Ó dẹ̀ rí ẹ̀. Ó dà pé mo ti ṣerú ẹ̀ rí tí mo message àwọn èèyàn. Kí la fẹ́ ṣe ńgbà yẹn ná? A fẹ́ ṣe nǹkan kan ńgbà yẹn. Mo kàn message àwọn bíi márùn kan. Àwa sáré ṣe, a dẹ̀ kúrò lórí ẹ̀. Mi wá sí public. Àmọ́ social media public ló bá bá wa parí eléyìí o. So that ẹ ní sọ yí pé information yóò kárí. Tó bá tún di Tuesday sí Wednesday, màá tún wá sí program yìí the same. Màá tún bring another awareness lórí ọ̀rọ̀ July 1st yìí títí tá a máa fi ṣe láṣeyọrí. Kò jẹ́ ń gbádùn lobìnrin gbà fún ẹni tí ò bá rí lélẹ̀, á rí ní next week. Màá wá sí gbogbo page. Page ẹyọ kan ṣoṣo ni wọ́n á fi mú awareness yìí wá for now. Àmọ́ tó bá fi máa di bí ọjọ́ Tuesday sí Wednesday, gbogbo page mi ni máa sílẹ̀ pátá, tó fi mọ́ TikTok ni màá wá. Yìí ṣe live fún TikTok rí torí mi ń ṣe nìkan tó ráyè ń ráyè. Àwọn èèyàn kan máa ń sọ pé kí n mọ wá sí TikTok, kí n mọ gbá àwọn èèyàn débẹ̀, mọ gbé wa débẹ̀. Ṣáà ọ̀ bá gbé yín débẹ̀, mo mọ̀ pé ẹ ra gift fún mi. Àmọ́ ṣé kí n wá gbaṣẹ́ lọ́wọ́ oníṣẹ́ kí n mọ̀ ṣe é ni? Mo bí sí i wá gbaṣẹ́ lọ́wọ́ ilé gba àwọn iṣẹ́ tí mo dẹ̀ ní sórí igbá. Àgbo mi mo lè má ní, ọṣẹ mi mo lè má ní. Ṣé kí n wá mi ṣáà ní ta nǹkan tí ò yẹ kí n tà fún yàn báyìí? Ẹlẹ́dàá tèmi ò wúwa bẹ́ẹ̀, ò wúwa bẹ́ẹ̀. Nǹkan tí n bá rí kọ́lọ́n bá mi fàlùbáríkà sí ń jẹ́ kọjá àyè mi. So ó máa ń mú mi busy. Mo máa wonder báwọn oníṣẹ̀ṣe mi ṣe máa ń wà online ní live. Mo máa ń wonder, ó máa ń ṣe mí bákan bí báyìí pé, ah, ìgbà tí èmi kékeré yìí ti wá ń gbaṣẹ́ bíi mẹ́fà méje papọ̀ yìí, àwọn tó wá jẹ́ ẹ̀gbọ́n wa tó wá máa ń wá sí live program yẹn ṣàn kí ń gbaṣẹ́ ni? Torí ìgbà mi wà, 3 days, 4 days mo lè busy. Tí n bá tún wá ṣe é tán, màá tún wá fúnra mi wa mọ́tò lọ sí junction bíi tí mo fẹ́ send ẹ̀ sí wọn. Mo wá máa wonder báwọn míì ṣe mọ́ ń ráyè. Oníkálukú pẹ̀lú pattern tiẹ̀. Àmọ́ èmi ìráyè ń tèmi o. Kò dẹ̀ kì í ṣe àìsàn, kì í ṣe wàhálà ni mi fi ráyè. Ìfọ̀kànbalẹ̀, àánú Ọlọ́run náà ni mi fi ráyè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ẹ̀ ń gbéṣẹ́ fún mi, tẹ́ ẹ̀ fi ẹ̀ ń support mi. At least one or two náà wà náà rí jájẹ inú ẹ̀. Kò jù bẹ́ẹ̀ lẹ́mí parọ́. So Ọlọ́run bá máa kọ́ wa mọ̀ ń ṣe. July 1st is very very important for us láti celebrate and remembrance àwọn tí ṣẹlẹ̀ ṣẹlẹ̀ sí nílé Olóyè Sunday Ìgbòho. Èmi Saheed Ire náà ni mo mú wá. Èmi náà ni mo speak it out, ni mo dálẹ̀ ní last year. Bí màá dẹ̀ ṣe máa dálẹ̀ lọ́dọọdún nìyẹn. Èlítù tọ́lọ́run bá sọ pé kárí kójọ tọ́ kákọ̀ yọjú sí wọn nìkan lè mọ̀ pé gbogbo Yorùbá àgbàgbé wọn. So kò jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ọmọ Yorùbá, ìpàdé wa bí oyin. Àmọ́ o, ẹja fi sọ́kàn o, ẹja fi sọ́kàn o. Ọlọ́run kò oore by force, oore pé ṣàjẹ́ ń ṣe ẹ̀ tí ìbá ń ṣe pé condition, oore pé ẹ̀ tí ìbá ṣe nǹkan tó dé bá mi, kọ́lọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí wa o. Pé nǹkan tó dé ló ní ká wá wò ó, Ọlọ́run má jẹ́ ṣẹlẹ̀ sí wa. Àwọn ọ̀rọ̀ burúkú yẹn pé ẹ̀ tí ìbá ṣe nǹkan tó dé sí ní ká wá wò ó, ṣerú ẹ̀, Ọlọ́run kò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí mi àti yín o. Bóyá àdúrà mi yẹn ẹ máa understand dáadáa. Àmọ́ a ṣe eléyìí tí mo wí yẹn, màá wá parí ẹ̀. Ó possible kí n kò ní guarantee tílé Olóyè Sunday Igboho yẹn ò ní guarantee, àmọ́ wá possible kí n parí ẹ̀ sílé Májàsọ́lá Ìgbòho ṣá, akọni ọmọ, akọni bàbá mi. Tẹ bá dẹ̀ ṣe ń gbọ́ ohùn lẹ́nu Olóyè Sunday Igboho dọ́là, voice yẹn sì strong síbẹ̀ pé Saheed ó kọ̀ gbọ́gbọ́n ni, àmọ́ kì í ṣe nǹkan tá a lè quit lórí ẹ̀. Ó gba ọgbọ́n ni nítorí pé ìsọlẹ́nu wà. Àwa fúnra wa tá a jẹ́ Yorùbá papọ̀ là ń sọra wa lẹ́nu. Àwa láyà jẹ́ kí a mọ ibi tí rokoroko fẹ́ roko sí. Ah, Olóyè Sunday Igboho ṣetán tọmọ Yorùbá bá ṣetán, àmọ́ kì í ṣe ìṣetán kéèyàn kan lọ́mọ ọjà ní ọ́fíìsì Ṣèyí Mákindé o. Ìṣetán gbogbo dìdìrín ọ̀dẹ̀ wọn yẹn, àwa ò ní interest sí yẹn o. Ìṣetán, ẹ wo àwọn ọmọ Ìgbò, ẹ wo organisation wọn, wọn ò dalẹ̀ ara wọn. Kàlá dẹ̀ tún wà lọ́wọ́ àwọn people yẹn. Àwọn bàbá tiwa náà gbé kàlá fáwà. Ẹ kó kàlá sílẹ̀ tẹ bá ready, ẹ kó kàlá sílẹ̀. Àwọn ọmọ tó dáa tó dáa tó lè yin kàlá 24 hours wà.
Ẹ̀yin bàbá wa tẹ́ jẹ́ Yorùbá, ẹ kó kàlà sílẹ̀, ẹ ṣe tó dáa tó dáa fáwọn ọmọ yín. Ẹ wo bá àwọn politician, àwọn ọmọ Ìgbò ṣe kó kàlà àtàyè Júlátà ní kàlà ti wà ńlẹ̀. Ẹ wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ̀yin àgbà tẹ́ ẹ̀yin àgbà wa, ẹ má yẹ kó jẹ́ pé díjẹkújẹ láti máa wá bá yín. Ẹ jẹ́ ń bá àwọn àgbà yẹn sọ̀rọ̀ kí n lọ opportunity yìí jọ. Ẹ̀yin bàbá wa, ẹ má yẹ kó jẹ́ pé ìjẹkú orí díjẹkújẹ, ìdí irọ́, ìdí ọ̀tẹ̀ láti máa bá yín. Ẹ ọ̀dà kàlà fáwọn ọmọ yín, ẹ yẹ kí kàlà wà ńlẹ̀. Ẹ fún wa ní nǹkan tó dáa. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ jọ, ẹ mọ́ gbàbọ̀dè fún wa. Ẹ̀yin náà ní problem wa, ẹ̀yin bàbá yẹn ní problem wa. Ẹ̀yin lẹ sọ fún wa pé Nàìjíríà go better. Ẹ̀yin lẹ sọ fún wa pé ká fọkàn balẹ̀, ẹ tomorrow go be. Ẹ̀yin lẹ ń tàn wá nà. Ẹ̀yin bàbá yìí gangan ní problem wa. Ẹ kó kàlà fáwa youth. Ọ̀dàlẹ̀ nu wa, ẹ má worry, àfi kàlà yẹn bá wí fúnra wa, kò nídìí ẹjọ́. Ẹ wá ṣe yẹn, ẹ ṣe yẹn, ẹ kọ̀ wá fáwọn ọmọ yín sí pàlúbo. Wọ́n ń pa àwọn àgbẹ̀ nínú igbó, wọ́n ń pa àwọn, wọ́n ń pa. Ẹ̀yin bàbá wa nílẹ̀ Yorùbá, ẹ kó kàlà sílẹ̀ o, ẹ kó kàlà sílẹ̀. Àwọn ọmọ yín nídìí kàlà gidi. Ẹ wà àwọn ọmọ Ìgbò náà, àwọn bàbá wọn support wọn. Èèyàn kan ló bend orò àwọn ọmọ Ìgbò tí orò wọn fi ń dùn, ó ń dún, ó ń dún tààrà. Wàláì, wọn bíjọba Nàìjíríà dá kó tákò àwọn boys yẹn, wọ́n wà full loaded. Àwa wọ́n wà ń bí àwa ń ẹnu ẹlòmíì tó bá fẹ́ nu yin microphone báyìí, máa kọ̀ wò pé máa wọlé ìṣá. Àwọn ọmọ ọba tó dáa tó lè yin kàlá wà ńlẹ̀ 24 hours. Àwọn tó lè yin 42 hours wà ńlẹ̀, tó lè yin kàlá 42 hours, wọ́n wà ńlẹ̀. Kò nídìí pé a lọ join military, kò nídìí pé wọ́n lọ ṣe exercise kan. Àwọn ọmọ tó lè yin kàlá tó yẹ pé body wọn gan ti di magnet, kò sí nǹkan kan. Ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀. Tẹ́nìkan bá lọ rìnrìn rárẹ̀ tó rò pé ó lè yin kàlá, wà yin kàlá sún ẹ. Tó yẹ pé àwọn boys kan, àwọn ọmọ tó dáa tó dáa tó bá ah ooo ooo, orí mi dẹ̀ ń wú. Àwọn ọmọ Ìgbò yẹn, wọn kẹ̀rẹ̀, wọn sùn rárá, wọn sùn. Ẹ jẹ́ ká pín Nàìjíríà burúkú tẹ́ gbogbo ẹ̀ kọ́ dàrú ní àwọn. Ẹ já pín dànù, ẹ já pín náà. Ẹ kàn ń kọ́ṣẹ́ yí wa ni. Ẹ̀yin bàbá wa ní ẹ̀ Yorùbá, ẹ kọ́ṣẹ́ yí wa gidi. Ẹ dẹ̀ ti mọ̀ pé tẹ́ ẹ bá pín kàlà fáwọn ọmọ yẹn, ẹ̀yin gangan lẹ̀ da. Ìdí tẹ́ ẹ fẹ́ fún wa ń kàlà nìyẹn. Nǹkan tó ń ṣe yín nìyẹn. Nǹkan tẹ́ ẹ fẹ́ fún wa ń kàlà ni pé ẹ̀yin bàbá ìwọ̀n yẹn ẹ̀ da. Ẹ ti mọ̀ pé ara yín lè kàlà yín ti máa kọ́ down. Ẹ̀yin fúnra yín mọ̀. Yorùbá ò gbọ́n kankan. Ẹ̀yin lẹ̀ upgrade wa, ẹ upgrade wa. Ẹ ká jẹ, ẹ ká ẹ̀yin bàbá wa, ẹ jẹ́ ká ẹ jí wa, ẹ ṣàánú wa náà. Ìyà gbọ́dọ̀ máa jẹ Yorùbá sàrà. But July 1st, a máa ṣe o, a máa ṣe. Ẹ tiẹ̀ jẹ́ ká gbà pé bóyá àbí bó a máa ṣe ni. A máa ṣe July 1st fáwọn tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí nílé olóyè Sunday Igboho. A máa ṣe ni, pé bóyá tàbí ṣùgbọ́n ò sí ń bẹ̀. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá máa bá mi dá sí, tọ́lọ́run bá máa bá mi bùkún, tẹ́ máa bá mi dá sí, tẹ́ ẹ̀ ní fojú sunkún ọmọ yín ni mo wá ń retí. Kò jù bẹ́ẹ̀ lọ. Bọ̀pá àní ṣe yẹn tutọ́ ẹ̀ dànù. Ó wá wọ́ọ̀sì pátápátá. Mo gbà kí n tajà, kí n lọ fowó mi ṣe, àmọ́ a máa rókì lọ́kàn oníkálukú tí n bá ti lọ bọ̀. Mo kàn mọ́mọ́ bọ́ ọ̀tà láti wá sọ ni pé a ṣe, torí pé mi à ní kò sẹ́ni tó máa bẹ lọ́hùn kan wá pè tán rí burúkú fún wa lọ́jọ́ iwájú pé àwọn tó jà fún Yorùbá lọ́jọ́ lánàá, kí ni nǹkan tó padà tẹ̀yìn? Ǹjẹ́ wọ́n rántí wọn mọ́? Mi ì fẹ́ kí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ló yẹ kí mi stand by the fact pé we must be doing it every year. Bó ẹni tá àpò ráì tó bá yẹ pé àpò rice kan lọ́wọ́ yín, ká ẹ rà á nà, ẹ send ẹ̀ sí mi náà, ẹ send ẹ̀ sí mi, ká gbé lọ síbẹ̀. Ẹ já gbé lọ síbẹ̀. Ẹ send ẹ̀ sí mi, ẹ já gbé lọ síbẹ̀, ẹ já gbé lọ kí wọn pé tọ̀, àpò nǹkan tán ní ká gbé, nǹkan tán ní ká fún yín rèé o, láti fi remember July 1st. Ó tán náà, kò ń ṣe pé nǹkan rẹpẹtẹ, kò jù bẹ́ẹ̀ lọ. Ìpàdé wa bí oyin.